Ìràwọ̀ omi, agbára omi yìí sà, àwọn ni wọ́n ní ajé lọ́wọ́. Ìràwọ̀ omi, agbára omi, kìkì ajé ni wọ́n. Kò síbi tí mo máa ń pè wọ́n ní adùnbárìn ní bó o bá ní wọn nínú ilé tó o yá gbé, bí ogun yẹn ṣe lè wù kó lè sà, dandan ni kí o rí ajé jẹun.
Ní àbálẹ̀ tó níràwọ̀ omi.
Tí ó ní ìràwọ̀ omi náà, èyí tí ń jẹ́ agbára omi yẹn gangan, tí ń jẹ́ agbára omi.
Ìràwọ̀ omi, agbára omi.
Agbára omi tí ń jẹ́ ajé, adùnbárìn ni wọ́n. Wọ́n máa ń fọ̀ sí ọmọ June. So June, July náà máa ń bí wọn. Wọ́n ní ọjọ́ tí àwọn gbọ́dọ̀ súnmọ́kùnrin o láàrin ọkọ àtìyàwó. Wọ́n ní ọjọ́ tá gbọ́dọ̀ súnmọ́. Wọ́n dè ní ọjọ́ tí àwọn gan gbọ́dọ̀ máa bá Elédùmarè sọ̀rọ̀, pàápàá agbára omi ajé yìí. Àwọn ló ní gbogbo ọjọ́ Monday, àwọn ló ní ọjọ́ Friday. Bó o bá lọ́kọ ọkọ ọ̀run tó o ti náwó náwó náwó, tó o ti rìnrìn tí kọ̀ọ̀kọ̀ ọ̀run ò dẹ̀ fi ẹ́ lẹ̀, má jẹ́ ń tàn ọ́, ọkọ ọ̀run ò ṣe é yá o. Nínú àkọsẹ̀jáyé, ẹ̀mí ni ọkọ ọ̀run èsè yà. Bàbá ní pé wọ́n bá èdè ẹrù ṣe gbá, wọ́n ń tàn ọ́ ni yóò padà. Dẹ̀ẹ́bà ló ti fẹ́ mọ̀ pé agbára omi, pé ọmọ omi gan ni ẹ́, màá sọ, màá ṣàwá sọ ọ̀nà àbáyọ fún ẹ. Ọ̀nà àbáyọ fún ọkọ ọ̀run lélẹ́yìí, á yan ilé rẹ lọ́nà àbáyọ.
Àyàn.
Á yan ilé rẹ.
Ẹ ń bá lọ́kọ ọ̀run báyìí, kó sà wá aáyán tí ń bẹnu ilé rẹ̀.
Wọ́n parí sà.
Tó bá ti wá ara
Pẹ̀lú ògo, bó o bá ti rí bẹ́ẹ̀, já mi nírọ́. Ohun àní ìmọ̀ tí Olúwa fún mi ni. Béèyàn kó èso lọ sétí odò, ẹ fi ń tu ẹgbẹ́ yín lójú. Wọ́n lẹ́gbẹ́ o, ó yàtọ̀ sí ọkọ ọ̀run o.
Ọ̀tọ̀ọ̀tọ̀ tún ní.
Ọ̀tọ̀ ní ẹgbẹ́.
Ẹ ń bá lọ́kọ ọ̀run ó tún lẹ́gbẹ́ náà.
Ọgbọ́n àwọn míì máa ń ní méjì papọ̀. Ẹlòmíì ní ọkọ nìkan, ẹ ọkọ nìkan, ẹlòmíì ní ẹgbẹ́ nìkan. Ṣùgbọ́n kọ́ gbogbo ọmọ ìràwọ̀ omi pátá náà máa ní ẹgbẹ́. Gbogbo ìràwọ̀ omi bí tó wá burú jù fún wọn, wọn ò ní ìbálòpọ̀. Kí wọ́n sọ nípa ìbálòpọ̀ láàkan, wọn ò gbọ́dọ̀ bá wọn ní nǹkan papọ̀ tó bá jóbìnrin látẹ̀yìn o. Èèwọ̀ wọn ni. Gbogbo ọkùnrin tó bá ń ṣe ìfàsẹ́yìn níní o, kò sí oògùn rẹ̀. Má jẹ́ ń tàn ọ́, torí pé kí ni ó ti ṣe èèwọ̀ ìṣẹ̀dá tó yẹ kó o ṣe, ó dẹ̀ ti fún wọn ní oúnjẹ tí ò yẹ kan jẹ.
Tó túmọ̀ sí pé ó lójú ẹni tó lè máa bá obìnrin sùn látẹ̀yìn yẹn.
Ó lójú ìràwọ̀ tó lè ṣe.
Dọ́gì.
Táǹgbè dọ́gì. Ṣe a rí ti ìràwọ̀ erùpẹ̀?
Ìràwọ̀ erùpẹ̀ náà wà.
Ìràwọ̀ erùpẹ̀ wà sà.
Ok sà.
Tó lágbára púpọ̀.
Ok sà.
A ní ìràwọ̀ erùpẹ̀ eruku, a rí ìràwọ̀ erùpẹ̀ àmà, a rí ìràwọ̀ erùpẹ̀ funfun. Orí ìjòkó ni oore wọn wà. Èèwọ̀ kan tán ní ẹ̀jẹ̀ kí sáré sọ mélòó kan bẹ́ẹ̀. Wọn tó oúnjẹ bá ti bọ́ọ̀lẹ̀, gbogbo ìràwọ̀ erùpẹ̀ ló ní eléyìí. Bẹ́ẹ̀ bá jẹun lọ́wọ́, ò bá ẹ̀ jẹ bisikíìtì, ò bá ẹ̀ jẹ ẹran lẹ́ ń fa ìyá lẹ́nu, bó jábọ́lẹ̀, ẹ má mú ká ẹ jẹ́ padà o. Ṣé wá rí ìràwọ̀ fífún yìí? Àwọn ẹgbẹ́ tí wọ́n máa ń lo ìrùkẹ̀rẹ̀ àti ṣẹ̀kẹ̀rẹ̀.
Wọ́n tún lẹ́gbẹ́.
Bàbá o, ẹgbẹ́ tí wọ́n yìí múnú mi dùn sà.
Àkíkà.
Wọn ò ní ẹgbẹ́ burúkú, ẹgbẹ́ ajé tí máa ń darí ó máa tó wá tẹ̀yìn bá bá irú wọn pàdé, ó ti ṣoríire láyé sà.
Àkíkà.
Wọn ò ṣe é pa. Kò ṣe é mú ni wọ́n.
Wọ́n rọ́ọ̀kú.
Sà, bí ayé bá dè wọ́n tán, bá lè mú omi wọn tú wọn lẹ̀. Omi lágbára wọn sà. Àwọn olóògùn tó pọ̀ bí wọ́n ìrùpẹ̀ fífún yìí, ẹ mara yín.
Ẹ bó lè yóò ṣe mọ̀ pé
September ni wọ́n.
Ló pọ̀ jù nù wọn.
Ló pọ̀ jù nù wọn. Bí ó bá jẹ́ obìnrin wọn lẹ́fẹ́, ẹ bá mi ra ìrùkẹ̀rẹ̀ àti ṣẹ̀kẹ̀rẹ̀ fún wọn. Ẹ wá raṣọ ìbora funfun fún wọn tó bá jẹ́ obìnrin. Tí ọkùnrin tó bá gbé sílé tó ò bá tí ìkọ́lé méje, mi ìyá wòlíì mọ́. Gbogbo ajé táwọn ní náà máa fi support ọkọ̀ yìí, torí gbogbo wọn ni wọ́n jẹ́ olóyè lẹ́gbẹ́ wọn.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe bàbá Aládò 08028121088.
Yorùbá Gidi TV.
Onílé.
Nílé bí ẹkú ilé o, ẹ̀yin àgbààgbà, ẹkú ètò. Bọ́mọdé bá jí àsunkún oúnjẹ. Ìbà Elédùmarè, ọba adániwáyé, ọba adániwáyè, ọba adániwáyege, ọba agbójúgbójú onígbójú, ọba agbójú agbójúgbójújù kágbó. Ìbà gbogbo àwọn àgbààgbà ìlú. Ọlákúnlé Fásùgbà ló kọ mi, rèmí mímí mí dòdò. Ǹjẹ́ ká tún sọ̀rọ̀ díẹ̀ lórí ọ̀rọ̀ yìí o. Ṣé ẹ mọ̀ wípé lóṣù kẹ́ni ọdún 2024 ni mo ti sọ ṣáájú wípé a sọ̀rọ̀ nípa ohun tó yẹ ká mọ̀ lọ́dún ní nípa ẹnìkọ̀ọ̀kan wa, ṣíṣàwárí ara wa. Wọn lóríṣiríṣi ìràwọ̀ ló ń kálukú mú wáyé, oríṣiríṣi ìràwọ̀ ní sì ń bẹ. Ìràwọ̀ tó ń kálukú sì mú wáyé yìí yóò nípa, yóò sì ní nǹkan ṣe nípa ìgbésí ayé tí èèyàn ó gbé. Ṣé bẹ́ẹ̀ lórí àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ bá dárúkọ yín fáwọn èèyàn tó ń wà á.
Orúkọ tèmi ni wòlíì àti ajínrere Adésànòyè, tí gbogbo èèyàn mọ̀ sí Éfátà, bàbá àṣírí ìràwọ̀.
Tó, bàbá àṣírí ìràwọ̀.
Wọ́n gbọ́ yín sà.
Kí ni tó bí orúkọ yẹn, àṣírí ìràwọ̀?
Ohun tí ó bí orúkọ yìí ni wípé Olúwa fún mi lórí ọ̀fẹ́ kan tí a mọ̀ gẹ́gẹ́ bí àṣírí ìràwọ̀ tí ayé àtijọ́ tá a mọ̀ ní àkọsẹ̀jáyé. Ṣé mọ̀ àkọsẹ̀jáyé yìí ní ayé àtijọ́, wọ́n máa ń àwọn bàbá wa máa lọ ń dífá, wọ́n lọ ń dífá, wọ́n béèrè lọ́wọ́ pé ọmọ tá a bá ṣẹ̀ṣẹ̀ bí pé, "Ah, ọmọ yìí, irú iṣẹ́ wo ló máa ṣe, ìrìn àjò wo ló fẹ́ rìn, oúnjẹ wo ló máa máa jẹ?" Olúwa fún mi lórí ọ̀fẹ́ yìí tó lóyìnbó pè ní astrology ní ayé òde òní. Orí ọ̀fẹ́ yìí, àwọn kan máa ìbéèrè kan lè wà láyé pé ṣé ẹ̀yin mọ̀ nípa Ifá ni? No, rárá o. Àṣírí wa látẹ̀dẹ̀ Elédùmarè. Nígbà tí mo gorí òkè lọ, Olúwa bá mi sọ̀rọ̀. Ohun tó Olúwa bá mi sọ ni pé mo fẹ́ fún ẹ ní ìmọ̀ kan tí yóò ní agbára tí gbogbo ayé ó fi máa fi tó máa fi tún tá a máa fi rí ìtúsílẹ̀. Kí làṣírí yìí ló pè ní ìràwọ̀? Ìràwọ̀ oríṣiríṣi ló wà o.
Ẹ kó tó di pápá sórí oríṣi ìràwọ̀ tí ń bẹ, ṣé astrologer ni?
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ẹ sì tún jẹ́ wòlíì àbí pásítọ̀ àbí?
Wòlíì.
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 Ok, ẹ dẹ̀ tún jẹ́ astrologer. Ṣé ẹ kọ́ astrology ni?
Ẹ ṣe rí tá a bá ń pè ní kíkọ́.
Tọ́lá máa kọ́ school, wọ́n.
A máa ń kọ́ ní school. Mi ò kọ́ ní school. Àṣírí kan tí Olúwa fi jẹ́ kó jú kó rú ọ̀pọ̀lọpọ̀ lójú nìyẹn. Ṣé rí, mo sọ kinní kan sà, tí ènìyàn bá kọ́ ẹ̀kọ́, ibi tán bá kọ́ dé ló máa mọ̀. Ibi tán bá kọ́ dé, ohun tán kọ́ yẹn ló máa máa ṣe. Ibi tán kọ́ dé yẹn ló máa ní òye. Ibi yìí ló wá Olúwa wí fún mi ọgbọ́n yìí tí n bá sọ wípé Olúwa dìídì fi sínú ọpọlọ orí mi nígbà tí mo gbàdúrà marathon ni mo ṣe ń gbà yẹn, mi ò lè gbàgbé tá a ṣe marathon yẹn, tolúwa ní pé kí wà nínú àwẹ̀ biribiri láì má jẹ nǹkan. Olúwa kíní yẹn insert sí ọpọlọ orí mi títí di èníṣà, kò kúrò mẹ́ o.
Pé Ọlọ́run ló kọ́ yín.
Ọlọ́run ló kọ. Èmi ò tiẹ̀ stud ẹ mi ò tiẹ̀ lọ́gàá àfọlọ́.
Ṣé àkọsẹ̀jayé wà? Ṣé kádàrá wà? Bí kádàrá bá wà, bákọsẹ̀jayé bá wà, ṣé kan náà ní méjèèjì?
Ẹ ṣe, àkọsẹ̀jayé wà o, kádàrá sì wà. Àkọsẹ̀jayé, ká mọ nínú ìlànà ohun tí ọmọ yẹn gbé wá. Kádàrá, ohun tí adániwáyé ní pé kó wá jẹ́ lórí òkè ìpẹ́, òun ni kádàrá.
Ìyá sóun náà làyàn mọ́.
Òun náà àyànmọ́ títí ẹni tá a dámọ́ láti òde ọ̀run wá, tí ó ń jẹ́ tó lọ pé ògo yìí wá láti òde ọ̀run. Abínibíni tá bá ti bíyàn mọ́, òun ni àyànmọ́. Ó wá láti òde ọ̀run, kò lè ṣe é yí padà, ṣùgbọ́n wọ́n lè fà sẹ́yìn, wọ́n lè fà sẹ́yìn, kò ṣe é yí padà. Ṣé wá rí àkọsẹ̀jáyé ọmọ, ìtumọ̀ yẹn ló ń túmọ̀ àṣírí ohun tí ènìyàn yẹn máa dà láyé. Ṣẹpẹ́ kan nìyẹn. Ṣé wá rí kádàrá? Kádàrá ni ohun tí ènìyàn máa jẹ́ tó bá délé èkè ìpè. Bí iṣẹ́ mọ̀ pé àkọsẹ̀jáyé ti tó àṣírí yẹn, inú àkọsẹ̀jáyé ni kádàrá ti jáde, ni àyànmọ́ ti jáde, torí òun ló máa tọ́ wa pínpín ọ̀nà sí ibi tó ń lọ. Ló máa sọ pé ọmọ yìí, gómìnà ló máa ṣe lọ́la, oúnjẹ báyìí ni kó jẹ, aṣọ báyìí ni kó wọ̀, ipò báyìí ni kó wọ̀, tó bá tó ọmọ 20, ọmọ 21, nǹkan báyìí lẹni kẹ́ ẹ ṣe fún. Àkọsẹ̀jáyé nítorí kó bá lè rí ògo yìí lò lọ́la.
A jẹ́ pé àkọsẹ̀jayé ló dàbí building plan.
Bí ẹ ti gẹ̀ẹ́tì ẹ̀.
Bí atlas.
Bí àṣírí Àṣírí Bí ó ṣe rí
Bí nǹkan yóò ṣe rí rèé, bí ó ṣe rí rèé, bí ó bá débi, yóò pín sí bí yóò yà sí bí.
Yóò wá yà síbí. Òun ní ìbẹ̀rẹ̀ rẹ̀. So ìtumọ̀ rẹ̀ ni ó yàtọ̀ síra.
Ó dáa. Nínú kádàrá ìràwọ̀ wà.
Pẹ̀lú gọlọ.
Ṣé nínú àyànmọ́ náà ni ìràwọ̀ wà?
Gbogbo ẹ̀ wà. Wọ́n wá pín tí àsìkò yẹn bá ti lè tó àṣírí yẹn dépinlẹ̀, á wá sọ ohun tí ó máa jẹ́, á sọ àyànmọ́ rẹ̀ pé àyànmọ́ báyìí o, nǹkan báyìí, ìpín báyìí ló yàn wá.
Ṣé èèyàn ni máa ń yan àyànmọ́ ni, àbí Ọlọ́run ni máa ń yàn fún yàn pé ó yá, tí mo fẹ́ o ṣe rèé?
Ṣe rí ìpín yìí, ohun téèyàn sọ pé òun fẹ́ jẹ́ lolúwa máa jẹ́ kó jẹ́. Ọlọ́run ló ń fúnyàn ní kádàrá àti àyànmọ́, ṣùgbọ́n ní káàtàkà tó kúrò nídìí ọ̀run, ìyẹn ní ìtumọ̀ tí àkàtà yẹn fẹ́ túmọ̀ rẹ̀. Àwa fúnra wa lásán tí a fẹ́ jẹ́ níwájú Elédùmarè. Bàbá ṣe àmì sí Olúwa, mo bí mo ṣe ń lọ sílé ayé yìí, mo fẹ́ di gómìnà. Bí àpẹẹrẹ ni mo fi sọ o. Gómìnà tó fẹnu sọ ní òde ọ̀run, òun ni Olúwa fi àṣẹ sí.
Ẹ má fọwọ́ gbá.
Òun ló fi àṣẹ sí. Sẹ́wọ́n tí mo sọ, gómìnà tó fọwọ́ tó sọ pé òun fẹ́ jẹun, ènìyàn ló fún ara rẹ̀ yan tó ń fẹ́, bàbá kà fi àṣẹ sí ni.
Ṣé ní náà sọ ni pé kán tó bímọ kan sáyé, spirit ẹ̀ ti kọ́kọ́ wà níbì kan kó tó wá sínú ayé?
Pẹ̀lú ògo Ọlọ́run, spirit wà o, ẹ̀mí wà gédégbé. Sọrí spirit oríṣiríṣi ló wà. Bí ìràwọ̀ ṣe wà ní ẹ̀mí wà. A ti wà nílùú kan already. Ayé méjì ló wà: ayé rírí, ayé àìrí. A ti wà nílùú kan already.
Ìlú wo?
Ìlú tá a wà yìí. Ayé tá a fojú rí ni. Ayé àìrí, ayé tí àwa ti ń bọ̀ táwa ò mọ̀, tá a kà bọ́ sínú ayé yìí torí àwa nájà ń bẹ̀ ni. Ó kà mú wa síbẹ̀ pé ẹ lọ rèé nájà, ẹ wá jíyìn fún mi ní bàbá ṣe. Ìtumọ̀ ni pé ẹ̀mí kan ni wá lòdì ọ̀run, àwa wà ń bẹ̀, àwa la sọ pé à ń lọ sóde ayé. Elédùwà dè béèrè lọ́wọ́ wa pé ilé ayé tó ń lọ yìí, ìjẹ́ ọmọ tó wà ń bẹ̀? Àwa ní pé a fẹ́. Nígbà tá a ní pé a fẹ́, bàbá ṣe kí ni? Ó gbọ́ sí wa lẹ́nu, ó ní ká máa lọ. Àwa béèrè pé tá a bá délé ayé, nǹkan báyìí la fẹ́ jẹ́ ní ayé yìí o. Ó ní kí ó rí bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ.
Ọmọdé tí wọ́n bí tí ò tí ì lẹ́sẹ̀, tó kú lọ́mọ ọdún 3, ọmọ ọdún 4, ọmọ ọdún 5, ṣé àyànmọ́ tiẹ̀ ni òun ló yàn fún òun òkun kéke?
Ẹ ṣe.
Àbí bí mistake látọ̀dọ̀ òbí, àbí kí ló lè fà yẹn?
Ọ̀nà méjì ni sà. Àkọ́kọ́, ayé a máa pa ọmọ ìkókó ní àárọ̀ ọjọ́. Ẹlẹ́ẹ̀kejì, ó wà nínú ìpín àkọsẹ̀jayé ọmọ. Ọmọ míì ó yàn pé mo fẹ́ délé ayé, owó tán ṣe bẹ́ẹ̀ kéde padà, ká fún un ní odidi ọjọ́ 3. Ìmíì á béèrè pé ká fún un lódidi oṣù kan. Ìmíì á béèrè, á yàn látòdì ọ̀run pé oṣù 3 pé ẹnu fẹ́ lò. Ẹlòmíì gan á béèrè pé ìjọ yẹn mo fẹ́ padà, mo kà fẹ́ sáré débẹ̀ kí n lè padà sílé. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì nínú ìpín nínú àkọsẹ̀jayé ọmọ yẹn ló wà. Ẹlẹ́ẹ̀kejì ni wípé ayé a máa pa ọmọ ní Stanley. Wọ́n á pa tí wọ́n bá ti lè kàn fẹ́ kán kí arábìnrin yẹn ní ewu ọmọ, tó bá jẹ́ ni pé ẹni tí ogun jà tí wọ́n dìídì ti fi pamọ́, wọ́n á pa ọmọ ọmọ lọ́wọ́. Ṣùgbọ́n ní ọmọ míì ń tó yàn wọ́n látòdì ọ̀run kì í ṣe àwọn tó bá kú, wọ́n ní àmúwá Ọlọ́run ni, pé alápàdúpẹ́ ni Ọlọ́run. Ìyẹn ni pé kò sí gbogbo ọmọ tó bí tó kú lóòjọ́ ní márùn. Ọ̀nà méjì ni o, but eléyìí tó máa ń padà rẹ̀ kì í ṣe ayé ló pọ̀ jù. Èmi nínú àkọsẹ̀jayé ọmọ tí ó yàn wá látòdì ọ̀run.
Ó dáa, báwo ló ń kálukú àwọn èèyàn tí ń wò wáyé ṣe lè mọ̀ pé báwọn bá múràwọ̀ wáyé, irú ìràwọ̀ báyìí ni tàwọn ṣe?
Ṣe.
Àti pé ṣé nǹkan kan wà tẹni tó níràwọ̀ kankan gbọ́dọ̀ mọ̀ gẹ́gẹ́ bí tó yẹ láti yẹra fún tàbí láti túbọ̀ súnmọ́?
Ó wà tó pọ̀ lọ́pọ̀lọpọ̀. Máa ṣe àpẹẹrẹ fún wa lénìí. Ṣe rí ìràwọ̀, ó pín sí ọ̀nà mẹ́rin.
Oríṣi ìràwọ̀ mẹ́rin ló wà.
Mẹ́rin ló wà. Ẹyọ kọ̀ọ̀kan pín sí mẹ́ta mẹ́ta nínú ìràwọ̀ kọ̀ọ̀kan yẹn.
A tún divide ìràwọ̀ kọ̀ọ̀kan, type kọ̀ọ̀kan sí ọ̀nà mẹ́ta mẹ́ta.
Ó tún pín sí ọ̀nà Mẹ́ta mẹ́ta. Ìràwọ̀ mẹ́rin ló wà, ẹyọ kọ̀ọ̀kan pín sí ọ̀nà mẹ́ta mẹ́ta. Now, mo máa sọ bí ẹ ṣe lè mọ kó o tó jáde gan tó wàá kọ́ mọ̀ pé irú ìràwọ̀ báyìí ni mò ń lò. Kẹ́kẹ́ báyìí pẹ̀lú ìràwọ̀ omi. Ìràwọ̀ omi pín sí ọ̀nà mẹ́ta. Àkọ́kọ́, a rí ìràwọ̀ omi, agbára omi. Máa yànnà náà fún wa. A rí ìràwọ̀ omi, omi tí kì í rú. A rí ìràwọ̀ omi, omi tútù. Ṣe àpé mẹ́ta nìyẹn?
Nínú ìràwọ̀ erùpẹ̀, ìràwọ̀ mẹ́rin, mẹ́ta náà ló mẹ́ta ló wà lábẹ́ rẹ̀. Àkọ́kọ́, erùpẹ̀ eruku, erùpẹ̀ àmà àti erùpẹ̀ alátùpà.
Kó tó máa díjú, ẹ ṣe máa mú kọ̀ọ̀kan kẹ́sì máa ṣàlàyé ẹ̀ fún kálukú máa mọ ibi tó bá tò sí.
Tọ Ẹ jẹ́ á padà sórí ti ìràwọ̀ omi. Torí ti ìràwọ̀ omi, ẹ jẹ́ á padà sórí ìràwọ̀ omi. Ìràwọ̀ omi, ẹ jẹ́ ẹ mú ní ìràwọ̀ omi agbára omi, tó jẹ́ pé ìràwọ̀ omi agbára omi yìí sà, àwọn ni wọ́n ní ajé lọ́wọ́. Ìràwọ̀ omi agbára omi, kìkì ajé ni wọ́n. Kò síbi tí mo máa ń pè wọ́n ní adùnbárìn ní bó o bá ní wọn nínú ilé tó o yá gbé, bí ogun yẹn ṣe lè wù kó lè sà, dandan ni kí o rí ajé jẹun.
Ní àbálẹ̀ tó níràwọ̀ omi.
Tí ó ní ìràwọ̀ omi náà, èyí tí ń jẹ́ agbára omi yẹn gangan, tí ń jẹ́ agbára omi.
Ìràwọ̀ omi, agbára omi.
Agbára omi tí ń jẹ́ ajé, adùnbárìn ni wọ́n. Wọ́n máa ń fọ̀ sí ọmọ June. So June, July náà máa ń bí wọn. Ìràwọ̀ yẹn máa ń ní, ó máa ń ran mọ́mọ́ bẹ láwùjọ. Ibi tán bá wà sáwọn ò lè tòṣì tán bá mọ irú ìràwọ̀ tó wà ń bẹ̀. Fún àpẹẹrẹ, ìràwọ̀ yìí, mo sọ, mo ní ẹni tó bá tiẹ̀ ní láya tó gbé sílẹ̀ àbí tó ní lọ́kọ kò lè mọ̀ bọ̀. Wọ́n máa ń ní ìdojúkọ o tó pọ̀, ṣùgbọ́n bí ènìyàn bá ní wọn láwùjọ ẹ̀sà, kò sí bá ṣe lè wù kó ṣe, wọn ò lè tòṣì tí ẹnìyàn bá tètè detect pé ìràwọ̀ agbára omi lòún lò ní ajé. Àwọn kó ajé wá láti òde ọ̀run. Kò sí gbogbo nǹkan tí Ọlọ́run ò fi rọ̀ wọ́n lọ́rùn. Àwọn gbogbo ìràwọ̀ omi pátá tí mo sọ mẹ́ẹ̀ta yìí, àwọn ló ní ẹ̀tọ́ láti máa wọ aṣọ funfun. Wọ́n ní ẹ̀tọ́ láti má máa sùn sínú òkùnkùn. Wọn ò gbọ́dọ̀ máa jọbẹ̀ yọ̀yàn ọbẹ̀ lá. Wọn ò gbọ́dọ̀ rìn lálẹ́ lẹ́yìn anything past 10. Wọn ò gbọ́dọ̀ rìn torí ọmọ ìmọ́lẹ̀ ni wọ́n, wọ́n ń ṣọmọ òkùnkùn. Wọn ò sì gbọ́dọ̀ fomi gbóná wẹ̀ torí ìṣẹ̀dá yìí ni agbára wọn pátápátá.
Ìyẹn àìgbọ́dọ̀ rìn lálẹ́ òun torí kò wọ́n sọmọ ògùn ẹ̀, bóyá torí pé wọ́n wà Nàìjíríà tí kì í síná.
Tọ́.
Ní àbá wà méjì náà ń wà ní ojúmọ́ ńkọ́, street light lọ́sùn lọ́sì.
Ó ẹ bí nínú àkọsẹ̀jayé wọn, ohun tó sọ nìyẹn. Àkọsẹ̀jayé ló sọ ohun tó wà lára wọn pé wọn ò gbọ́dọ̀ sìn sínú òkùnkùn, wọn ò gbọ́dọ̀ rìn lálẹ́, torí pé kí ni? Ọmọ ìmọ́lẹ̀ ni wọ́n, fífún nágbọ́lá tó di ọ̀run. Then ajé nìlélẹ́yìí, ajé ò kì í gbé nínú òkùnkùn, inú ìmọ́lẹ̀ ló máa ń wà. Pàápàá tán bá fẹ́ sùn, bó tiẹ̀ jẹ́ night gown olóyìnbó fífún, káwọ̀ sọ̀rùn. Ìyẹn tó bá jọ́kùnrin àtobìnrin, káwọ̀ sọ̀rùn. Wọ́n ní ọjọ́ tí àwọn gbọ́dọ̀ súnmọ́kùnrin o láàrin ọkọ àtìyàwó. Wọ́n ní ọjọ́ tá gbọ́dọ̀ súnmọ́. Wọ́n dè ní ọjọ́ tí àwọn gan gbọ́dọ̀ máa bá Elédùmarè sọ̀rọ̀, pàápàá agbára omi ajé yìí. Àwọn ló ní gbogbo ọjọ́ Monday, àwọn ló ní ọjọ́ Friday, ìyẹn tó jẹ́ agbára omi ajé yìí. Àwọn àsìkò tá bá bá Elédùwà sọ̀rọ̀, ẹ kò sí pé kí wòlíì kan tọ̀ wọ́n lọ, á fi àṣẹ sí i. Ṣùgbọ́n tán bá wá fẹ́ bá Ọlọ́run yìí sọ̀rọ̀, wọ́n gbọ́dọ̀ wà ní ìmọ́tótó lákòókò náà. Tá a bá ti wá wà nínú ìmọ̀, àti sọ̀rọ̀ nípa agbára omi ajé now. Ṣé wá rí ọmọ ẹ̀, torí àkókò, ẹ jẹ́ kí n tètè mú kékèké. Ohun tó ṣẹlẹ̀ sí wọn ni pé tí wọ́n bá ti make sure wípé wọ́n ti ń sùn sínú ìmọ́lẹ̀, ó máa dàbí wípé wọ́n ṣe ògùn owó ni. Kò sí pé wọ́n ní ọ̀nà àṣìṣà ni ọ̀nà àṣì. Ṣùgbọ́n tó bá dìjù níbẹ̀ ni wípé wọ́n máa ń ní ìdojúkọ tó pọ̀ jù, ìyẹn promise of fail, ìjákulẹ̀. Àwọn ló máa ń ní ọkọ ọ̀run tó pọ̀ jù. Àṣírí wà tí mo lè sọ, bẹ́ẹ̀ bá lò lẹ́nìí lórí tagbára omi. Bó o bá lọ́kọ ọkọ ọ̀run tó o ti náwó náwó náwó, tó o ti rìnrìn tí kọ̀ọ̀kọ̀ ọ̀run ò dẹ̀ fi ẹ́ lẹ̀, má jẹ́ ń tàn ọ́, ọkọ ọ̀run ò ṣe é yá o. Nínú àkọsẹ̀jáyé, ẹ̀mí ni ọkọ ọ̀run èsè yà. Bàbá ní pé wọ́n bá èdè ẹrù ṣe gbá, wọ́n ń tàn ọ́ ni yóò padà. Bó o wá já mi nírọ́ àkọ́kọ́, tó o bá lọ tọ́, tó o bá tọ̀ àwọn àgbà lọ, tí wọ́n bá ẹ ṣiṣẹ́ pé wọ́n kì í wọ́n bá ẹ gbéṣẹ́ kalẹ̀, wọ́n bá ẹ ya ìwà àti ọkọ ọ̀run, tẹ́ ẹ bá lọ bá wòlíì mi àbí àlùfáà mi, the same ọkọ ọ̀run yẹn ló máa àpíà lẹ́yìn yẹn. Yẹn túmọ̀ sí pé ọkọ ọ̀run ò ṣeé yà, ṣùgbọ́n ohun tó lè ṣe ni pé kó o lè ṣe ohun tó wàá ṣe kó o má gbúrò rẹ̀ mọ́.
Tí ò ní yọ lẹ́nu.
Tí ò ní yọ títí láéláé mọ́. Bó o bá rí jaminirọ́ kò ní ẹ wá máa tó wá fọ́ọ̀nì solution rẹ̀ ń bẹ nínú ilé tó ń gbé. Kò dìgbà tó tọ̀yàn wọ lọ́wọ́.
Kò ní láti lọ bá wòlíì.
Ó kò ní ìsà, kò ní ìdí rárá. Solution tí mò ń sọ yìí, ó ń bẹ nínú ilé tá ẹjọ́ ń gbé. Ó parí. Ohun tó kù ni pé Ò bá ìjọṣẹ sódà, ọṣẹ tó kù tó ń lò nìkan ló tún kù fún, kò jù báyẹn lọ sà. Kéèsì bó o bá lọ́kọ ọ̀run, torí àwọn ló lọ́kọ ọ̀run dẹ̀ẹ́bà ló ti fẹ́ mọ̀ pé agbára omi, pé ọmọ omi gan ni ẹ́. Màá sọ, màá ṣàwá sọ ọ̀nà àbáyọ fún ẹ bí wàá ṣe mọ̀ pé ọmọ omi ni ẹ́. Bó o bá sùn, tó bá jọkùnrin, bó o bá gbé aago lọ́wọ́ tí o pọ̀ láàrin ibì kan, tí ò ń la aago bí aago ògbàlà, àbí ò ń kó àwọn ènìyàn jọ, gbogbo wọn wà ní aṣọ àlà, ọmọ mi ni ẹ́ o, má dẹ́jà mọ́. Bí o bá bára rẹ létí odò bí obìnrin, ọmọ mi ni ẹ́ o. Bó o bá wà létí odò lójú àlá, ọmọ mi ni ẹ́. Bó o bá ti rìn lójú odò ní ọ̀nà tó ṣe tó lòdì tó lọ sí Ọ̀nà odò, ọmọ mi ni ẹ́.
Ọ̀nà odò.
Tó o bá ti rí àpẹẹrẹ wọ̀nyí, ọmọ mi ni ẹ́. Pàápàá tó o bá jòkó sílé, tó o bá wà imaginating, tó o rí àwọn ẹ̀mí, àbí o rí pé ara rẹ ṣe bí irun ara rẹ dìde lẹ́ẹ̀kan, ọmọ mi ni ẹ́ o. Ọmọ omi pọ́nbélé ni ẹ́. Now, ẹ̀yin ọmọ omi, ń tẹ́ ẹ máa ń dojúkọ ara ìdààmú yín ni pé ẹ máa ní promise and fail. Ẹ máa ní ọkọ ọ̀run, àtọkùnrin àtobìnrin, aya ọ̀run náà wà, ẹ ní gbogbo ẹ̀. Tí ẹ bá wá pẹ́, ó wá ní iye ọdún tí ẹ gbọ́dọ̀ gbéyàwó sẹ́dọ̀, ó ní iye ọdún tí ẹ gbọ́dọ̀ rìnrìn àjò pé ẹ fẹ́ lọ sí ìlú ọba. Bẹ́ẹ̀ bá ti ṣe, ayé ti ta yín lọ́fà, torí ayé á máa ta wọ́n lọ́fà tó pọ̀.
Ọdún wo kí ni range ọdún tí wọ́n gbọ́dọ̀ lọ́kọ tàbí níyàwó?
Tó bá ti jẹ́ ìràwọ̀ omi, tó bá jẹ́ obìnrin, ó pẹ́ jù sà nínú ìràwọ̀ obìnrin, ọmọ ìràwọ̀ omi, gbogbo ìràwọ̀ omi yẹn nìyẹn, kì í ṣe pé bóyá ti ajé nìkan, gbogbo ìràwọ̀ omi yẹn, ẹ gbọ́dọ̀ wọ ilé ọkọ ní ọdún 35, 25 years lédè òyìnbó. Tó bá jẹ́ ọkùnrin, ó pẹ́ jù 28 years, ó gbọ́dọ̀ gbéyàwó sẹ́dọ̀. Bó o bá ti pé ọmọ 30 ọdún sí 35 years, bó o bá fẹ́ travel out, àyè ṣí sílẹ̀ fún ọ. Lẹ́yìn 35 years tó o bá travel out, wàá máa ṣe visa, ẹtì á máa bá wọ́n máa deny yẹn. Kì í ṣe ayé ló fi ń ṣe é o, but wọ́n ti ta ọ́ láfà nínú òkùnkùn. Àkókò àti lọ rẹ ti ṣe kí ni, ó ti díù. Àyàfi kó o tọ wòlíì lọ, káwé ṣe kí ni, ká gbàdúrà láti tú ẹ sílẹ̀. Ìgbà yẹn ló máa ṣe visa yẹn tó máa bọ́ sí. Ayé ti ta ọ́ lọ́fà láti inú òkùnkùn wá ló fi ń rí deny visa náà fi ń ṣe gbogbo ẹ̀. Passport yẹn, ẹlòmíì kẹ̀kẹ́ á wà nílùú yẹn, wọn ò ní jẹ́ kó rí ṣe, kò ní síwèé gbèlú ńbẹ̀, kò ní lè ṣe kankan, kò ní lè mọ̀ bó ṣe wọn padà sí ilé ẹ̀ náà. Kọ́nà ọ̀nà àbáyọ, ọ̀nà àbáyọ fún ọkọ ọ̀run lélẹ́yìí, á yan ilé rẹ lọ́nà àbáyọ.
Àyàn.
Á yan ilé rẹ.
Ẹ ń bá lọ́kọ ọ̀run báyìí, kó sà wá aáyán tí ń bẹnu ilé rẹ̀ rí.
Wọ́n parí sà.
Tó bá ti wá ara aáyán
Pẹ̀lú ògo, bó o bá ti rí bẹ́ẹ̀, já mi nírọ́. Ohun àní ìmọ̀ tí Olúwa fún mi ni tó dá tí àti tí a jẹ́ pé a ti dánwò lẹ́ẹ̀gbàgbà.
Aáyán lèyàn ó fi bọ́ lọ́wọ́ ọkọ ọ̀run.
Mo fi títóbi Ọlọ́run ṣẹlẹ́rìí.
Cockroach náà ń pè ní.
Cockroach lọ́lọ́yìnbó ń pè é, ṣùgbọ́n àyàn ilé rẹ àti ọṣẹ tó o fi ń wẹ̀, ìyẹn ń ṣe bí ọṣẹ dídún, ọṣẹ tó o fi ń wẹ̀, bóyá Lux àbí Premier àbí kankan tí a fi ń wẹ̀, àtọkùnrin àtobìnrin, solution nìyẹn o.
Ṣé wọ́n gùn pọ̀ ni?
Ẹ ṣe, ẹ mú aáyán mélòó tágbára yín bá ká, òbá ẹ̀jẹ̀ yọ̀ kan, òbá ẹ̀jẹ̀ méjì, ó lè wẹ̀ ẹ́ lẹ́ẹ̀kan kan, má wẹ̀ mọ́ lẹ́ẹ̀kan péré, ò lè gbúrò rẹ̀ mọ́ títí Jésù ó fi dé ni. Ẹ mú aáyán yìí, ẹ pa á, ẹ mú ọṣẹ kan, ọṣẹ tẹ́ ẹ mọ̀ pé
Ṣé wọ́n lè fi insecticide pa kán fẹ́ kán fẹ́ pa?
Ẹ má lè kí nǹkan pa, ọwọ́ yín ni kẹ́ ẹ fi pa. Ẹ lè fi bàtà pa, ẹ lè fi igi pa, ẹ wà á mú bó o bá lè ṣe níbi tó wà ní tó o bá ti.
Ẹ sì sà, size wo ni káyán yẹn jẹ́?
Sà, ò bá ìjẹ́ kọ́ńkọ́ńkọ́lọ́.
Ìbá jẹ́ àwọn tẹ́tẹ́ tẹ́tẹ́ báyìí.
Aáyán la yán jẹ́.
Ìbá jẹ́ funfun. Àwọn kan ẹ̀yìn wọn máa ń le, àwọn kan ẹ̀yìn wọn máa ń.
Aáyán, kódà bó jẹ́ ọmọ tán ṣẹ̀bí lóòjọ́ tó jáde.
Ok. Mo ṣáà gbà
Ẹ mú, ẹ wá mú, ẹ lọ, àbí ẹ gún èyí tó bá ti rọ̀ yín lọ́rùn. Ẹ mú ọṣẹ, bóyá Lux àbí Prime, whatever tó bá ti ń lò, tó bá máa bá ẹ lára mu, tó máa pé òun fi ń wẹ̀ ńlé, ò bá jẹ́ sódà, bó bá lówó, mú kó o lọ. Tó o bá ti lọ, fi ọṣẹ wo sàbó o bá wẹ̀ lẹ́ẹ̀kan bẹ́ẹ̀ ẹ̀ẹ̀kan gan tító, bó o bá gbúrò ọkọ̀ ọ̀run, kó o já mi nírọ̀, ó lọ títí ẹnu.
Ṣe gbọ́ o, wọ́n ní kẹ wá yín àtọ̀sẹ́, kẹ gún pọ̀, kẹ fi wẹ̀. Ẹ bá ń fìlì ọkọ ọ̀run, bí a ń lálàá ọkọ ọ̀run.
Ọkọ̀ ọ̀run á máa fà mú bọ́.
Wọ́n ló ṣúọ̀.
200% certain.
Àwọn èèyàn kan ti ń try ẹ̀.
100% certain.
Wọ́n ti ń try ẹ̀.
Bó bá ìgbésẹ̀ kan náà máa gbèsà, kò sí ètùtù kan àbí ìgbésẹ̀ kan tá a fi ń ya ọkọ̀ ọ̀run yóò padà.
Tàbí ìwẹ̀ kan.
Ẹ mẹ́jà tanra wa jẹ.
Yorùbá kéṣù lọ sí odò.
Ẹ fi tu wọn lójú, ìtújú nìyẹn. Béèyàn kó èso lọ sétí odò, ẹ fi ń tu ẹgbẹ́ yín lójú. Wọ́n lẹ́gbẹ́ o, ó yàtọ̀ sí ọkọ ọ̀run o.
Ọ̀tọ̀ọ̀tọ̀ tún ní.
Ọ̀tọ̀ ní ẹgbẹ́.
Ẹ ń bá lọ́kọ ọ̀run ó tún lẹ́gbẹ́ náà.
Ọgbọ́n àwọn míì máa ń ní méjì papọ̀. Ẹlòmíì ní ọkọ nìkan, ẹ̀ ọkọ nìkan, ẹlòmíì ní ẹgbẹ́ nìkan. Ṣùgbọ́n kọ́ gbogbo ọmọ ìràwọ̀ omi pátá náà máa ń ní ẹgbẹ́.
Ok, solution ọkọ ọ̀run fáwọn ìràwọ̀ omi.
Ní ìràwọ̀ omi Nu.
lẹ́sọ̀ yìí. Kì í ṣe gbogbo èèyàn, àwọn oníràwọ̀ omi.
Gbogbo ìràwọ̀ ló lè lò tó bá jẹ́ pé gbogbo àwọn tó bá lọ́kọ ọ̀run, gbogbo tó bá ti lọ́kọ ọ̀run ti ń dà láàmú, ó máa ń fa promise àfẹ́ ọkọ ọ̀run máa ń fa, ó máa ń fa delay, ó máa ń fa àrọ́mọbí, ó máa ń fa deny.
Ok.
Kò sí tí ọkọ ọ̀run ò kì í fà. Ṣùgbọ́n ṣe rí ẹranko abàmì tí mo sọ pé kẹ́ ẹ lọ lò yìí ló ń bá wa gbélé o.
Àyàn.
Àyàn, ẹranko mẹ́ta ní bá wa gbélé. Mẹ́rin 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 ló bá wa gbélé.
Ẹ lórí lẹ́yìn ọkọ ọ̀run, ẹ tún tẹ̀síwájú lórí àwọn nǹkan mìíràn sí.
Ṣé mo ní ẹgbẹ́ wà, wọ́n máa ń lẹ́gbẹ́. Ṣé ẹni tá bá wá lẹ́gbẹ́ yìí, ẹgbẹ́ wọn dá o. Ẹgbẹ́ oríṣiríṣi ẹgbẹ́ ló wà, ẹgbẹ́ ìkà wà, ẹgbẹ́ rere wà o. Nínú àkọsẹ̀jayé wọn, alájí ọmọ tó bá tó ní ẹgbẹ́, wọ́n máa ń fi ẹgbẹ́ wọn ran ọkọ wọn lọ́wọ́ tó bá jóbìnrin. Tó bá jọkùnrin, ọkùnrin á máa lẹ́gbẹ́ o. Ẹgbẹ́ tirẹ̀ ni wípé wọ́n fi ń taare àwọn connection sí náà fi ń taare sí.
Yóò mọ̀ fi gba connection.
Tó wọn fi gba wáyé báyìí tó ń ṣiṣẹ́ ọwọ́ yóò gbaṣẹ́, wọ́n rò bí aṣọ ògùn ni. Bọ̀ tó bá lọ fẹ́ ìyàwó tó ní agbára omi ajé yìí àbí ọmọ omi tó bá pàdé, gbogbo ìràwọ̀ mẹ́ẹ̀ẹ́ta yìí pátá ni wọ́n dáa téèyàn ní. Ìràwọ̀ mẹ́ẹ̀ẹ́ta ló dáa, kò sílẹ̀ tí yóò rọrùn bẹ̀. Ṣùgbọ́n ṣé wá rí ìràwọ̀ omi má rí mi fín, omi kí lórúkọ ẹ̀, omi títù tí mo sọ yìí, ha! Ọmọ February àti March náà máa sábà fọ̀ sí. Ṣé wá gbọ́n tí mo fẹ́ fà lọ níbẹ̀ ni pé
Ìràwọ̀ omi má rí mi fín.
No, ìràwọ̀ omi tútù.
Ìràwọ̀ omi tútù.
Tútù.
Type of ìràwọ̀ kan ní. tó jẹ́ Tó jẹ́ ìràwọ̀ omi.
Ìràwọ̀ kan tó ní. Tó jẹ́ ìràwọ̀ omi ni. Ṣé wá rí àwọn ìràwọ̀ yìí sàbí tó wá fọ́nì sí, wọ́n like nǹkan tó wà romantic, òyìnbó ń pè romantic kí Tó wà romantic.
Àbí tó wà flashy dẹ̀ fẹ́ sọ.
Pé pet, báwo la ti máa ń sọ táwọn èyí tẹ́yìn ọkọ àtẹ̀wọ́ máa ń ṣe síra wọn, pé wọn ní pet name.
Wọ́n wà romantic ní gbogbo.
Wọ́n máa romantic, ká máa ń ṣe nǹkan, wọ́n like aṣọ, wọ́n like afẹ́fẹ́ yẹ̀yẹ̀, wọ́n like nǹkan tó àwọn ọmọ tí àwọn omi tútù nìyẹn o. Wọ́n like, wọ́n wá ní sùúrù, wọ́n wà romantic. Ibi tá bá wà náà tí ọkọ máa ń wà, ọkọ máa ń dùn wọ́n lórí igbá ni tó bá jọbìnrin. Ṣùgbọ́n tí ọfà bá ti bà wọ́n, wọn ò ní rọ́kọ àtọ obìnrin, ọkùnrin náà wọn ò ní rọ́kọ.
Náà máa ṣàjẹ.
Wọ́n á máa wá mú ilé tó bá mú, wọ́n lè bímọ káàkiri. Problem tó wà ń bẹ̀ ni wípé wọ́n wá ní ojú kòkòrò débi pé sà, bí wọ́n bá lọ kí ènìyàn nílé, ní ilé tí èèyàn wà, bí orí bá fọ́ ẹni tá ń lọ kí ilé ká tó kúrò ń bẹ̀, orí á fọ́ wọn. Wọ́n ní ojú kòkòrò nǹkan. Bá bá lọ kí aláìsàn, bá bá délé, àìsàn yẹn á ṣe wọ́n.
Tí wọn bá kíáfù.
Tí àbá kíáfù. Wọ́n ní ojú kòkòrò délẹ̀délẹ̀. Then wọ́n tí ọkàn bá tó bá jẹ́ bí ọkàn bá ti ń pọ́n wọn gẹ̀gẹ̀ ẹ̀sà, bí ọkọ̀ ìyẹn bí nǹkan ṣoògùn owó ni.
Ẹni bí ọkọ wọn bá ń gbé wọn gẹ̀gẹ̀, àwọn tó níràwọ̀ tá à ń sọ yìí, ẹni wọn ọkọ yẹn ó mọ̀ ní lárí sí i.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Nítorí
Ọkọ wọn á ní lárí sí.
Ìràwọ̀ omi tútù.
Ìràwọ̀ omi tútù nìyẹn, ọkọ wọn máa rí ṣe because ohun tí ìṣẹ̀dá wọn fẹ́ nìyẹn. Ẹgbẹ́ tán ni ló máa pèsè fún wọn.
Ẹni wọ́n sì lójú kòkòrò, ṣé bá bá rí nǹkan ní nǹkan náà?
No, ìyẹn ò débẹ̀, wọn ò ṣe yẹn, wọn ń ṣàfọwọ́rá. Ṣùgbọ́n ohun tán ń ṣe ni pé nínú ìṣẹ̀dá àti ìràwọ̀ tán gbé wáyé, wọ́n ní ojú kòkòrò tó dáa. Aṣọ, bàtà, material things, wọ́n like ẹ̀. Kódà àwọn láwùjọ bíi táwọn bá dé, ojú á pọ̀ lára wọn torí omi títù ni wọ́n. Wọn ò ń dédé bínú bá àbáṣẹ wọn. Wọ́n lé wọ gbogbo ìràwọ̀ omi, má bá wọn ṣèlérí tó ò lè fùfú díẹ̀. Bọ́kùnrin bá bá wọn bá dẹnu ìfẹ́ kọ wọn, tó bá ti dalẹ̀ wọn, bọ́kùnrin yẹn ò ní ìjákulẹ̀ ayé kọ́, ẹgbẹ́ wọn á fèsì ọkùnrin yẹn, wọn á dì pẹ̀lú ẹ̀. Pàápàá bá wọn ṣèlérí tó ò lè múṣẹ́, ìjákulẹ̀ ńlá ni o. Ṣé a wá rí omi tí kì í rú? Àwọn náà wọ́n fẹ́ fi ara pẹ́.
Ìràwọ̀ omi tí kì í rú.
Tí kì í rú. Wọ́n fẹ́ fi ara pẹ́, ṣùgbọ́n bí ọ̀dọ́ bẹ́ẹ̀ náà ṣe ṣe tí wọ́n ti yàtọ̀, torí àwọn náà ní ajé, gbogbo náà ní ajé lára, ṣùgbọ́n agbára omi yẹn, ajé yẹn ló pọ̀ jù, òun ni ọba. Ṣé wá rí omi tí kì í rú, omi títù tẹ̀lé omi tí kì í rú yìí ló tó last nínú ìràwọ̀ omi. Báwọn ṣe wá ń ṣe láwùjọ, kò sí ọjà tán bá gbé kalẹ̀, ọjà tán bá gbé kalẹ̀, wọ́n á rí ṣe níbẹ̀. Ṣùgbọ́n nígbà míì wọ́n máa ń fa gbèsè wọlé sí wọn lọ́rùn.
Ìyẹn ò tún dà o.
Tá wọn èèwọ̀ wọn, wọn ò gbọ́dọ̀ yáwó eléèlé.
Gbogbo omi tí kì í rú, ẹ má yàwó ilé lé, èèwọ̀ yín ni, kò ní jẹ́ kẹ́ ẹ rí.
Bó ni ó ṣe mọ̀ pọ́ ìràwọ̀ omi tí ìrú lòun báyìí nìyẹn tí ń wò?
Ohun tí sọ lẹ́ẹ̀kan yẹn pé tán bá bára wọn níbi tán, mo ti sọ ọ̀nà ìpele gbọ́n.
Ṣó nínú oṣù tán bírú wọn?
Ṣe tán bí àwọn Tán bí àwọn ọmọ yẹn, oṣù wọ́n bí wọn lóṣù náà, wọ́n lè bí wọn lára wọn fall sí the same July, lára wọn fall sí June, lára wọn míì gan fall sí September.
Most of them.
Ó fall sí. So nínú oṣù tí wọ́n bá bí àwọn ọmọ wọ̀nyí, ó ní í ṣe pẹ̀lú àtọ̀ tí wọ́n bá bí àwọn ọmọ yẹn sínú lẹ́sìn, omi tí kìrú ẹ̀ mọ̀.
Bó lè ṣe mọ̀?
Ok, bí omi tí kìrú bá wà, tí bàbá àti ìyá bá ti ń jà, ọmọ yẹn máa bínú. Á bínú sí, a máa bí àwọn kò ní gbè sí ẹnìkan sẹ́nìkan, yóò máa sunkún. Òun wá tó nǹkan ni, kò fẹ́ kí nǹkan dàrú. Yóò máa wá, ó wá tó nǹkan ni. Bàbá àti bàbá àti bí ọkọ àti ìyàwó ní agbolo wọn sọ, bàbá àti ìyá rẹ̀ á máa tíra àti console wọn ká máa jà. Àtàwọn kí wọ́n ti ń jà, yóò máa sunkún.
Bóyá rú wọn ni Mohbad.
Tọ́, yóò máa sunkún.
Torí ó fẹ́ parí ìjà láàrin ìyá àti bàbá ẹ̀ kó tó di kó kú.
Yóò máa sunkún. So tó bá ti wá ń sunkún, sábà tí mo ń sọ, ó ń sọ fún wọn tó wà pé kò lè sọ̀rọ̀ pé n tẹ́ ń ṣe yìí, ó lòdì sí wọ́n ti ń ṣe ń tó pa lára. Àwọn máa ń wà fún peace.
Ok, peacemaker làwọn.
Àwọn máa ń wà fún peace. Wọ́n ní ajé lọ́wọ́ tó pọ̀ o. Gbogbo ìràwọ̀ omi ibi tó wá burú jù fún wọn, wọn ò ní ìbálòpọ̀, kí wọ́n sọ nípa ìbálòpọ̀ láàkan, wọn ò gbọ́dọ̀ bá wọn ní nǹkan papọ̀ tó bá jóbìnrin látẹ̀yìn o. Èèwọ̀ wọn ni. Gbogbo ọkùnrin tó bá ń ṣe ìfàsẹ́yìn níní o, kò sí oògùn rẹ̀. Má jẹ́ ń tàn ọ́, torí pé kí ni? Ó ti ṣe èèwọ̀ ìṣẹ̀dá tó yẹ kó o ṣe, ó dẹ̀ ti fún wọn ní oúnjẹ tí ò yẹ kan jẹ.
Tó túmọ̀ sí pé ó lójú ẹni tó lè máa bá obìnrin sùn látẹ̀yìn yẹn.
Ó lójú ìràwọ̀ tó lè ṣe.
Doggy.
Táǹgbè doggy. Ó lójú ìràwọ̀ tó ṣe. Tó o bá ṣe àwọn kékeré kan wà, gbogbo nǹkan láyé kọ́ láyé fi ń ṣèyàn o. Gbogbo nǹkan a máa ń wá gbogbo ẹ̀ sórí ayé pé ọwọ́ ayé ni nǹkan kankan. Àfọwọ́fà ló pọ̀ jù, torí pé a ti jẹ ẹ̀wọ̀ ògo ni o, a ti jẹ ẹ̀wọ̀ àyànmọ́ ni o.
Doggy ìṣòro kan dédé máa ṣe. Ṣé bẹ́ẹ̀ yẹn ò bá sí lára àràwọ̀ yẹn, tó bá ń bá ẹni tó níràwọ̀ omi yẹn ṣerú ẹ̀ ńkọ́?
Béèyàn ò bá sí lára ìràwọ̀ tó, bóyá bí ìràwọ̀ yín náà báyìí lẹ́nu yẹn jẹ́, ó wá lọ bá èèyàn ṣe, ó fà ìjákulẹ̀ fúnra ẹ̀, torí ọmọ tó ṣe fún ló máa ní problem. Ìwọ tó ṣe ò ní ní problem. Obìnrin tó ń ṣe fún yẹn tó jẹ́ ìràwọ̀ omi yẹn Ní ogún wà nù ayé ẹ̀.
tó ń tẹ̀yìn bá sùn yẹn.
Kò sí bó ṣe lè ṣe, ó dìgbà tó bá bẹ ìṣẹ̀dá rẹ̀ kó tó tú sílẹ̀.
Tó bá jẹ́ ẹni tí ó níràwọ̀ omi yẹn náà ni ọkùnrin tó ń bá wọn, tó ń bẹ́ lòmíì tí ò níràwọ̀ omi ṣe látẹ̀yìn, ṣó òun náà ńkọ́?
Tó bá jẹ́ pé ẹni tó jọ́kùnrin, bóyá òun jẹ́ ìràwọ̀ omi, ẹni tó ń bá ṣe ó jẹ́ ìràwọ̀ iná, Ìràwọ̀ míì kò ní affect fún.
ìràwọ̀ míì.
Èèwọ̀ ògo tí
Obìnrin náà gbọ́dọ̀ bá lò látẹ̀yìn.
Látẹ̀yìn tó jẹ́ ìràwọ̀ omi.
tó jẹ́ ìràwọ̀ omi.
Tó jẹ́ ìràwọ̀ omi.
Ọkùnrin ò ní problem.
Èèwọ̀ ara èèwọ̀ ègo tí àwọn ọmọ ìràwọ̀ gbogbo Tán jóbìnrin.
omi nìyẹn tán jóbìnrin.
Ìràwọ̀ ọkùnrin tó jẹ́ ọkùnrin tó jẹ́ ìràwọ̀ omi, ó lè ṣe pẹ̀lú ìràwọ̀ míì tí kì í ṣe ìràwọ̀ omi obìnrin tí ò gbọdọ̀ dánwò. Bó bá dánwò, ó ti jẹ́wọ́ kádàrá, kò síbi tó lè ṣe. Obìnrin a máa ní promise and fail, ọkọ àwọn ọkọ àwọn, torí pé kí ni? Ó ti kọ gbogbo ẹ̀yìn ọkọ rẹ̀ sẹ́yìn, ó ti kọ ọjọ́ iwájú rẹ̀ ọkọ sẹ́yìn, ó wá fi ẹ̀yìn síwájú.
Béèyàn kan wá jẹ́ràwọ̀ omi báyìí nìsín, ó wá fẹ́, ó wá lọ́kọ.
Ó jẹ́ ìràwọ̀ omi, ó lọ́kọ.
Ó máa rí.
Ó má rí.
Ọkọ wa ní ẹlẹ́yìn yẹn lòún like.
Ẹlẹ́yìn ẹnu láì. Bó bá lọ ṣe ẹ lọ kọ́lẹ̀, wọ́n kọ̀kọ́ àfi sílẹ̀ àjà tó káwọ́ àárín wọn. Ó máa hate ẹ̀, torí á develop ìkórìíra kan lára kíní, á develop nǹkan kan tó máa fa ìpínyà, á fa ìpínyà. Wọn á ní broken home ṣáá ni. Kó má dánwò ni. Bó bá dánwò, wọ́n lè já mi lọ́kàn lọ dánwò.
Ó yá, ẹja tó bọ́ sórí mi.
Àgbàdua kí ilé wa tàrú o, ṣùgbọ́n à ń sọ ọ̀nà àbáyọ ní ohun tí ayé ń lọ yìí nínú àkọsẹ̀jayé ọmọ. Ẹgbọ́n tí mo sọ yìí, ẹ̀yin tí ẹ ní ajé yìí lára, gbogbo ìràwọ̀ omi àti gbogbo ìràwọ̀ omi ni mo fẹ́ fún yín ní èdìdí yìí, torí wòlíì wà. Tó o bá ní bẹ́ẹ̀ kò sí wòlíì o, tí bá wòlíì tiẹ̀ padà ni o. Àṣírí dè ń bẹ. Jẹ́ n sọ fún ẹ, wàá kàbá mi wá owó, iye owó tó o bá ti ń ná níbi tó o bá wà. Níbí báyìí, o lè lo 1,000, o lè lo 500 àti òróró góyà, góyà oil, bóyá oníke.
Anointing oil ṣá.
Anointing oil, bóyá oníke àbí nígòsà. Ẹ wàá bá mi wá kinní kan tí àwọn ènìyàn ń pè ní cowries.
Owó ẹyọ nìyẹn.
Owó ẹyọ èyí tó tóbi ẹ̀ tá ń pè ní ajé gangan.
Tó máa ń dàbí gíláàsì
ló dàbí gíláàsì ẹ̀. Gbogbo ìràwọ̀ omi tó bá ti lo nǹkan yìí, bẹ́ẹ̀ bá kọ́yẹ́ lọ́dún náà, mi ò sí wòlíì mọ́. Oh my God.
Ẹ bá jọ ọmọ ìràwọ̀ omi.
Tó bá lo iṣẹ́ yìí sà, títóbi Elédùmarè, àṣírí ńlá ni, kì í ṣoògùn.
Kai.
Àṣírí tó ju àṣírí lọ ni.
Kíkà.
Ẹ mú ajé olókùn yìí tó máa ń wọ ọ̀ríjìnà, tẹ́ ẹ bá fi kanu yóò jó yín lórí ahọ́n hàhà. Ìyẹn ni ọ̀ríjìnà o. Ẹ wá lọ bíi powder, ẹ bá mi dà á sínú góyà. Ẹ ka Psalm 16 sí. Ẹ ka Psalm 3 sí. Ẹ wá ka Sáàmù iye ọjọ́ orí tẹ̀ ń jẹ́ ní nígbà tẹ́ ẹ pé tẹ́ ẹ fẹ́ ṣiṣẹ́ yìí.
Bóyá 25 years old ni o, ó jẹ́ 40 ni o.
Ẹ wá mi kà sí. Ẹ wá gbàdúrà sí ní déédéé aago 5 ìdájí, ẹ ṣàdúrà sí. Ẹ rọ kinní yẹn sínú góyà yẹn, ẹ wá ju iye owó tẹ́ ẹ ná ní ìlú yín bí tẹ́ ẹ bá wà.
Kán ti bọ́ ní ògbón.
Ẹ ti bọ̀nú ẹ, ẹ dé pa. Mọ́mì, dádì, lẹ́yìn ọjọ́ kẹsàn-án, ìtumọ̀ tó fi ọjọ́ kẹsàn-án ni pé oṣù ọjọ́ kọ̀ọ̀kan dúró fún oṣù kọ̀ọ̀kan. Àṣírí ni, kì í ṣoògùn. Lẹ́yìn ọjọ́ kẹsàn-án, fi pa ojú jáde. Bó o bá lè lò, torí àwọn kan gbọ́dọ̀ lo cream, àwọn ń lo cream, àwọn gbọ́dọ̀ lòróró kàbúlára òróró gọ́yà yẹn, mísì ẹ̀ mọ́ cream tó fi ń para. Jẹ́ kọ́mọ rẹ lò ó sà, wàá rí ajé jẹun tó certain tó pọ̀.
Ọ̀nà ó là fún.
Oh my God.
Tó bá ṣáà ti fall sáàrin ọmọ Ìràwọ̀ Water.
ìràwọ̀ omi. Omi. Tó o bá ti lè ṣe sà, ẹ yin Ọlọ́run, ẹ mọ̀ pé wòlíì ṣì wà. Èdìdí tó lágbára ní, kì í ṣoògùn, torí ẹlòmíì sọ gbogbo nǹkan lóògùn.
Ọjọ́ 9 lẹ́ni kí wọ́n fi
Tán bá ti dé pa, wọ́n fi pamọ́ sọ́jọ́ 9.
Ẹni tó wáyé pé oṣù 10 náà lóyún tiẹ̀ kan tó bí ńkọ́?
Tọ́ oṣù tó bá mọ̀ pé wọ́n fi lóyún tó bá nínú ìtàn ni kò fi sílẹ̀.
Tó sì gbàgbọ́.
Tó sì gbàgbọ́ pé wọ́n lé òun pé nínú ìyá òun ó lé lóṣù kan.
Ẹni tó bá jẹ́ ọmọ ọdún kan.
fi tiẹ̀ kún Ọmọ ọdún ò lè fi kan. Tó bá jẹ́ pé ọmọ ọdún kan tó bá fi pọ́ ọmọ ìkókó, wọ́n rò bóyá oṣù ògùn owó ni o, torí wọ́n ó dowó bo ọmọ yẹn níjọ́ ìnáwó rẹ̀, torí ajé.
Ìyẹn tó bá mọ̀ pé ọmọ omi ni.
Wọ́n lámà kọ́ ọmọ omi ni, kí ìyá rẹ̀ wá lọ fi òróró yẹn pa lára àbódà sáwùjẹ ọmọ. Ha, mo kí yín kú oríire ni o. Ní ọjọ́ ìkómọ, ẹ lọ kọ́lẹ̀, àwọn tí yóò rí rí ló máa wọlé, àwọn tó máa dowó fún yín, ẹ̀ dàbí pé ibo náà ti jáde. Kì í ṣoògùn, kì í ṣàlùjọ̀nù, àwọn májẹ̀mú tó yẹ kó wá ṣọmọ yẹn lóore ni. Bó o bá lò ó, dandan ni káyè rẹ̀ dáa. Ìyẹn àṣírí tẹ̀yìn ìràwọ̀ mi. Ṣé a rí ti ìràwọ̀ erùpẹ̀?
Ìràwọ̀ erùpẹ̀ náà wà.
Ìràwọ̀ erùpẹ̀ wà sà.
Ok sà.
Tó lágbára púpọ̀.
Ok sà.
A ní ìràwọ̀ erùpẹ̀ eruku, a rí ìràwọ̀ erùpẹ̀ àmà, a rí ìràwọ̀ erùpẹ̀ funfun. Now, ìràwọ̀ erùpẹ̀ funfun yìí, ẹ̀yin náà ní ìrìdí tó pọ̀, ẹ dè ní ọ̀nà àbáyọ, ṣùgbọ́n ogun tí ẹ níjò ẹlẹ́kàwé pẹ̀lú ìràwọ̀ àmà.
Ẹ bóun náà ṣe mọ̀ pé ọmọ ìràwọ̀ iyẹ̀pẹ̀ làwọn.
May náà máa ń sábà bí ìràwọ̀ àmà.
Ok.
May, torí àkókò tó lọ ní wọ́n jẹ́ kí n máa bá yín sọ. May náà máa ń sábà bí ìràwọ̀ àmà. Wọ́n wá lórí ọ̀fẹ́ tó pọ̀, wọ́n ní ẹ́tà lè ṣe o, wọ́n ní ọ̀nà tán lè gbà. Now, wọ́n máa ń ní ẹtì delay.
Ìyá.
Olóyìnbó pé kinní kan ní procrastination. Wọ́n mọ ayé máa ń fi àkókò wọn ṣòfò. Ayé ni o, ṣùgbọ́n nínú àkọsẹ̀jayé wọn, ọba ni wọ́n. Ṣé ẹ rí gbogbo ìràwọ̀ àmọ̀ yìí, orí ìjòkó lóore wọn wà, wọn ò ní láti ṣiṣẹ́. Orí ìjòkó sà náà ti máa gbowó, ẹ̀yin ò ní ìlò àti máa là káàkiri. Ẹ àwọn ló ń ṣe wòlíì, àwọn ló ń ṣàlùfáà, àwọn ló ń ṣe dókítà, iṣẹ́ wọn pọ̀ bẹ́ẹ̀ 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 lọ tá à ń lórí ọ̀fẹ́ àti sọtán. Ṣùgbọ́n nínú ogun tán ní ìsà, wọ́n gbọ́dọ̀ máa wọ wáìtì sọ́rùn ní gbogbo ìgbà tó bá jẹ́ wòlíì. Àṣírí ńlá ni fún wọn. Wọn ò ní láti lọ kàkà àwọn lọ, ọba ni wọ́n sà. Ẹ sì ní wọ́n ọba ò kì í rẹrù, wọ́n bá rẹrù fọba, ọba dẹ̀ máa ń pàṣẹ ni. Ibi tó bá wà ní ayé àti foríba, orí ìjòkó ni oore wọn wà. Èèwọ̀ kan tán ní ẹ̀jẹ̀ kí sáré sọ mélòó kan bẹ́ẹ̀. Wọn tó oúnjẹ bá ti bọ́ọ̀lẹ̀, gbogbo ìràwọ̀ erùpẹ̀ ló ní eléyìí. Bẹ́ẹ̀ bá jẹun lọ́wọ́, ò bá jẹ́ bisikíìtì, ò bá jẹ́ ẹran lẹ́ ń fa àyà lẹ́nu, bó jábọ́lẹ̀, ẹ má mú ká ẹ jẹ́ padà o. Ìdíwọ́ ńlá lẹ fà sínú ayé yín, torí o fúnra rẹ ní nǹkan, o tún gbà lẹ́nu, olójú kòkòrò ẹ̀dá ni ẹ́.
Kò sí bó o ti lè ṣe àwọn ènìyàn yìí tó yẹ ká ṣe ẹ́ lóore orí ilẹ̀ náà tàn kán kó o tó ràánú gbà pẹ́. Ayé kọ́, ìdíwọ́ tó fi sẹ́nu padà ni.
Tí o sì mọ̀.
Tí ó sì mọ̀.
Akíkà.
À ń sọ eléyìí láti jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ mọ ibi tí ogun ṣe kí ni tó ti dì mọ́ ni o.
ń wọlé Wá fún wọn.
Ọ̀pọ̀lọpọ̀ ló mọ̀ wípé bó o mú nǹkan jẹ lórí ilẹ̀, pàápàá gbogbo ìràwọ̀ erùpẹ̀, ẹtì ńlá tó pọ̀ jù lásán ló fà fúnra rẹ̀.
Wọ́n ti gbọ́ yẹn bẹ́ẹ̀.
Ìràwọ̀ àmà là ń sọ nípa rẹ̀ o. Ọba ni wọ́n, orí ìjòkó lórí wọn wà.
Ojú kan tọ́ka wọn bá ká sí lóúnjẹ tí máa wá bá ọkà wọn.
Níbẹ̀ lórí wọn wà. Wọn ò gbà kán làágùn. Wọn ò gbà kán ṣe kìràkìtà.
Máa sáré kì
Kan sáré kiri, ṣùgbọ́n wọ́n máa ń ní ìdojúkọ, delay. Ayé a máa wá gbé wọ́n, máa wá ṣìfẹ́, wọ́n máa ń ṣìfẹ́.
Wọ́n máa ń sọkọ fẹ́.
Wọ́n máa ń ṣọkọ fẹ́, wọ́n máa ń ṣaya fẹ́.
Ìyá.
Torí ohun tó fà á ni wípé nínú ìṣẹ̀dá ìràwọ̀ tí wọ́n gbé wá, ọ̀pọ̀lọpọ̀ ni ò mọ̀ wípé kò yẹ kóun mú nǹkan jẹ lórí ilẹ̀. Number one, kò yẹ kí ọ̀pọ̀lọpọ̀ wọn, ẹ máa kò yẹ kó tún fi ọtí kanu. Tó bá jẹ́ ọkùnrin, á fa ìjákulẹ̀ fún ó máa ṣe ìyàwó fẹ́, owó ẹ̀ á dín, kò ní rówó. Tó bá jẹ́ ọkùnrin, tó bá dé ìjóbìnrin, èèwọ̀ wọn ni kán fọtí kanu.
Tó bá jóbìnrin.
Ṣàpọ̀ tí obìnrin tó mọtí wà.
Kò gbọ́dọ̀ fọtí kan tó bá jọkùnrin, òun free tiẹ̀.
Kò lè mọtí. Bó bá mu ọtí, bí ó ṣe èèwọ̀ ògo tó ní nìyẹn, kò gbọ́dọ̀ ṣe é. Òun ò gbọ́dọ̀ mọtí. Ìràwọ̀ wọn ò kì í mutí rárá, wọ́n jìnnà sọtí. Torí tán bá ti lè ṣe, wọ́n ti ń pa ìràwọ̀ yẹn lára. Tán bá yẹ kán gba 100,000 níbì kan, wọn ò lè rí kọ́bọ̀ gbà bí kán fún wọn ní 200, wọ́n fún wọn ní ₦2,000. Wọ́n fúnra wọn ní kéèyàn gbéra lọlẹ̀.
Kó sá fún bíà.
Bíà, ọtí mímu, ògógóró, nǹkan kan. Ṣé àwọn pàrọ̀ tó máa mú ògógóró náà?
Bẹ́ẹ̀ni.
Tàbí pé òun fi ń wọ́ọ̀ṣì àbí kí náà máa ń sọ?
Ẹ̀yin òtútù.
Òtútù má dán wò, delay ló ń fà fún ẹ.
Ok, ẹja tó ń bọ̀ ẹja.
Eruku tí mò ń sọ yìí, òun tí wàá lágbára ń tiẹ̀ o.
Ní ìràwọ̀ ìràwọ̀ ilẹ̀, ìràwọ̀ eruku.
Erùpẹ̀.
Ìràwọ̀ erùpẹ̀, eruku.
Erùpẹ̀, eruku. Wọ́n máa ń bí àwọn ọmọ yẹn, wọ́n máa sábà bí wọn ní October, November náà wọ́n sábà bí àwọn ọmọ ìràwọ̀.
Àwọn ọmọ tó bá ní ìràwọ̀ erùpẹ̀, eruku, tó bá mú ìràwọ̀ yẹn wáyé, October, November ní oṣù wọn máa sábà jẹ́.
Ẹ máa ń wọ́n lára yìí. Ló máa sábà ń jẹ́. Now, ṣé wá rí ìṣòro tiwọn, ó rọrùn, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ò mà ohun tó yẹ kó ń ṣe. Máa ṣàṣírí fún yín lẹ́nu. Nínú àṣírí tẹ́ ẹ ní, tẹ́ ẹ jẹ́ ìràwọ̀ eruku, ẹ máa ń bínú.
Ok, àwọn category àwọn tí máa ń sábà bínú fùfù yẹn ni wọ́n.
Ah! Bàbá ti wá problem tán ní kò kí n pẹ́ kúrò nú wọn o. Á kù dànù bí èlùbọ́. Ṣùgbọ́n tínú bá ń bí wọn, wọ́n á sọ tinú wọn tán. Kò sí ní tẹ́lẹ̀ fi ṣe o. Wọ́n á sọ tinú wọn tán. Tán bá sọ tán, ara wọn á balẹ̀. Tára wọn wá balẹ̀, ṣé wá rí ìràwọ̀ erùpẹ̀ eruku tí mò ń sọ yìí, problem tán ní, tí wọ́n bá jẹ́ iṣẹ́ tán bá ń ṣe, wọ́n ní í ṣe pẹ̀lú pé ká máa ká súnmọ́ bí omi, má bà kọ́lé, ká súnmọ́ bí omi. Kì í ṣe ká súnmọ́ etí omi o. Omi lè jìnnà sí ibi tá a bá kọ́lé sí.
Ṣùgbọ́n
ọ̀nà á là fún wọn.
Ah, ká súnmọ́ omi. Omi lè jìnnà síbi tó bá kọ́lé sí.
Àti pé bóyá wọ́n ralẹ̀ sí bíbáyìí, wọ́n fẹ́ kọ́lé, omi wá jìnnà sí wọn bọ̀, kán rí pé wọ́n wo omi lọ́ọ̀kan.
Ká máa kọ́lé sí agbègbè tí ó lómi.
Tó lómi, kì í ṣe tó súnmọ́ omi o.
Nítòsí Omi tó ń ṣàn, àbí?
Omi tó bá ń ṣàn, ká máa kọ́lé sí. Àwọn àti ìràwọ̀ erùpẹ̀ fífún yìí náà, the same thing ni wọ́n o, ṣùgbọ́n tí wọ́n tún yàtọ̀ díẹ̀, ó fẹ́ pẹ́ra ṣùgbọ́n yàtọ̀. Now, àṣírí kan táwọn wá ní tí a yóò fọkàn, tí wọn ò fúnra wọn mà, tí wọ́n dẹ̀ ń ṣe ní gbogbo ìgbà, kò yẹ ká máa fẹsẹ̀ rìn nílẹ̀ láì má wọ bàtà.
Ok, wọ́n á fẹsẹ̀ rìn láì wọ bàtà.
Láì má wọ bàtà.
Ó léwu fún wọn.
Ó léwu fún wọn.
Kí nìyẹn máa ń fà?
Promise of faith.
Ìjákulẹ̀.
Ìjákulẹ̀. Sàbá bá déwájú ọba, bó lórí bá wọn kan tó rí wọn á pẹ́ wọn o.
Torí pọ́n fẹsẹ̀ lásán rìn.
Pàápàá ni wọ́n fẹ́ lọ wẹ̀, ẹ wọ bàtà wọ balùwẹ̀. Ẹ gbọ́dọ̀ fi ordinary ẹsẹ̀ ṣe àpé bẹ́ẹ̀ orí tiles, bí àpẹẹrẹ ẹni sẹ̀ borí tiles ni a sì fi inú sẹ̀ nusẹ̀ lẹ́nu ọ̀nà, ẹ wọ̀ bí tù, ó léwu fún yín o. Àti tiles àti ilẹ̀ ìbúrí lẹ́nu gbogbo ẹ̀ wà.
Ẹni tó bá jọmọ ṣẹlẹ̀ ńkọ́?
That is the problem tá à ń fèsì. Bó bá jọ máa ṣẹlẹ̀, ṣé àwọn pé dandan ló máa fẹsẹ̀ rìn?
Yóò fẹsẹ̀ rìn.
Àbí yóò fẹsẹ̀ rìn.
Ó jọmọ kérúbù náà, yóò bọ̀ bàtà lẹ́nu ọ̀nà ṣọ́ọ̀ṣì.
Yóò bọ́ ta ibi tó gún wà náà nù. Ó Wá yẹ kí àkọsẹ̀jayé oníkálukú sọ, kì í ṣe ṣé àwọn sọ kíní kan, gbogbo ìjọ kọ́ ni a ti lè jọ́sìn tí ìràwọ̀ kan ti lè jọ́sìn. Ibi ẹlòmíì sà, ẹlòmíì lè wà ní 50 or 30 years, ẹlòmíì wà nínú church, wọn ò ní give testimony, wọn ò ní lẹ́rìí, ṣùgbọ́n wọn amújọkún ni wọ́n, àwọn ò ní lẹ́rìí. Ṣùgbọ́n tá a bá lọ darapọ̀ mọ́ ìjọ tó yẹ kán wà, within 2 or 3 weeks wọ́n á lẹ́rìí. Pásítọ̀ yẹn ò ṣoògùn fún wọn o, ibi abẹ́ àsíá tó yẹ kán tò sí náà tò sí, wọ́n ṣẹ̀ débẹ̀.
tó yẹ kán Wọ́n ṣẹ̀ débẹ̀ ni.
Tí ẹ̀ ń gbọ́ mi?
Màá gbọ́.
So ó ní í ṣe pẹ̀lú mọ́sàkínníkà wọn ní àkọsẹ̀jẹ́ ọmọ yìí, ó túmọ̀ sí oúnjẹ tó yẹ kó máa jẹ, aṣọ tó yẹ kó máa wọ̀, ìní tó yẹ kó máa ṣe, ohun ibi tó yẹ kó jẹ̀ sí. Ó ní àkọsẹ̀jayé máa ń tó máa ń sọ délẹ̀. Ó ti yẹ. Nínú àwọn ọmọ wọ̀nyí, ọmọ eruku yìí wá ní ọjọ́ orí tó gbọ́dọ̀ kọ́lé. Bó o bá ti kọ́lé, ọfà ti bá tó bá jẹ́ ìràwọ̀ erùpẹ̀ eruku.
Bí éèjì wo ni àwọn tó bá níràwọ̀ yìí gbọ́dọ̀
Ẹ ti gbọ́dọ̀ kọ́lé kí 40 ọdún tó pé. Bó bá ti lé ní 40, bẹ́ẹ̀ bá ti rí lẹ́kọ́, daddy, mummy, ẹ máa ra ilẹ̀ àfẹ́ní àfọ̀rálẹ̀, ẹ máa sọ ẹ ní lè kọ́. Ọ̀pọ̀lọpọ̀ náà máa gbé lọ òkú rẹ̀ lọ síbi tá ti tán lọ ṣe, torí pé kí ni wọ́n ti fi ìgbà tí èlò gbà kò múra sọ́ra rẹ̀. Àṣírí tó yẹ kó mọ̀ ní wípé kò sáré, torí wọ́n máa ń rí ajé ṣe, owó máa ń wá sí wọn lọ́wọ́, ṣùgbọ́n wọn ò ní mọ̀ pé yẹ kán fi di nǹkan mọ́lẹ̀. Wọ́n á ti tán bá bẹ̀ sí lówó, wọ́n á ti owó sí wọn wìrìwìrì wìrìwìrì. Owó yẹn, èdìdí ara wọn yẹn, àkọsẹ̀jáyé wọn, màláìka ògo wọn yẹn, ó ṣe kí ni, ó tètè ti owó tán máa nílò fi ṣe rere síwájú pé tètè lò ó. Now, wọ́n máa wà ní àárín àwùjọ àwọn olóríire, ṣùgbọ́n táwọn bá mójútó ra wọn, pàápàá tán bá fẹsẹ̀ rinlẹ̀, olóore wọn tó jẹ́ bí ọ̀rẹ́ sà, ó lè má rí wọn kó ṣe wọn lóore, torí pé wọ́n ti jèwọ́ ọgọ́. Wọn ò gbọ́dọ̀ jọba ẹyọ o. Wọ́n lè jẹ ewédú, wọ́n lè jọgbọ̀lọ̀. Ẹ gbọ́dọ̀ fẹnu kan ilá, ẹ gbọ́dọ̀ fẹnu kan ọtí.
Wọn gbọ́dọ̀ like ilá, wọn gbọ́dọ̀ like ọtí.
Ibùsùn tẹ́ ẹ bá fẹ́ sùn, ẹ máa tẹ́ aṣọ funfun síbẹ̀. Wọ́n dẹ̀ gbọ́dọ̀ máa taná sùn, torí wọ́n ń ṣọmọ funfun náà. Ẹ sà, bọ́n bá tiẹ̀ dán pé wọ́n taná lásán, wọ́n sùn lórí ibùsùn tó dáa. Bẹ́ẹ̀ bá ṣe ní ọ̀sẹ̀ kan tẹ́ ẹ bá yẹ bẹ́ẹ̀ bá yí ìyàpẹ̀rẹ̀ padà, ẹja mi nírọ̀.
Ẹ dákun, iná títàn tuntun kóríṣiríṣi, iná red wà, iná blue wà, iná green wà.
Iná ní iná jẹ́ sà.
Kó ṣáà ti jẹ́ náà.
Kó má jẹ́bi tó ṣe òkùnkùn biribiri.
Ẹja tó ẹja tẹ̀wájú.
Ẹ jẹ́ lọ sí ìràwọ̀ erùpẹ̀ funfun.
Àwọn tí wọ́n wáyé pẹ̀lú ìràwọ̀ erùpẹ̀ funfun.
Sáà, dànsákì yín o, kìkìdá ajé ni sà. Hey! Kò sí ohun tí wọ́n gbé kárí tí wọn ò ní tàṣà.
Àkíkà.
Yéè, ṣé wá rí ìràwọ̀ funfun yìí, àwọn ẹgbẹ́ tí wọ́n máa ń lo ìrùkẹ̀rẹ̀ àti ṣẹ̀kẹ̀rẹ̀.
Wọ́n tún lẹ́gbẹ́.
Bàbá o, ẹgbẹ́ tí wọ́n yìí múnú mi dùn sà.
Àkíkà.
Wọn ò ní ẹgbẹ́ burúkú, ẹgbẹ́ ajé tí máa ń darí ó máa tó wá tí èèyàn bá bá irú wọn pàdé, ó ti ṣoríire láyé sà.
Àkíkà.
Wọn ò ṣe é pa. Kò ṣe é mú ni wọ́n.
Wọ́n rọ́ọ̀kú.
Sà, bí ayé bá dè wọ́n, tán bá lè mú omi wọn tú wọn lẹ̀. Omi lágbára wọn sà.
Àkíkà.
Àwọn olóògùn tó pọ̀ bí wọ́n ìrùpẹ̀ fún yìí, ẹ mara yín.
Ẹ bó lè yóò ṣe mọ̀ pé
September ni wọ́n Ló pọ̀ jù nù wọn sà.
ló pọ̀ jù nù wọn.
Mo fi tọ́ lọ́pọ̀ ìṣẹ̀lẹ̀ tí àwọn ọmọ ìràwọ̀ fífún yìí bá lè dára wọn mọ̀ láwùjọ, ajé kìkìdá ajé ni, kò sí ń tán gbé lórí táyé òní bá wọn tà, bí wọ́n kiri pọ́ńtà wọ́n tà.
Does that mean pé gbogbo ọmọ tó bá bí sí September yẹn ni ó fall sí under ìràwọ̀ Èèpẹ̀ funfun?
No. No, gbogbo wọn kọ́ o. Gbogbo wọn kọ́. Ọjọ́ mi à á sọ gbogbo date yẹn jáde fún yín, torí àkókò tí ò sí la fi mú báyìí.
Ok, ó dà.
Ṣùgbọ́n ẹgbọ́n tí mò ń sọ ni wípé bí ọmọ ìràwọ̀ erùpẹ̀ funfun yìí bó bá jẹ́ obìnrin, a ní ìdojúkọ kan tó kéré, òun ni wípé wọ́n á fogun ọkùnrin jà, yóò ní delay láti rọ́kọ.
Again.
Ṣẹ́ni pé gbogbo ẹ̀ ń jọra wọn?
Ó jọ.
Ok, now, ṣé àwọn ìdí táwọn fi delay sí wọn lára?
A ò mọ̀ o.
Jí ni pé ẹni tó yẹ kó fẹ́ wọn ní àárọ̀ ọjọ́ wọn, àwọn ọmọ yìí ti máa ń jẹ́ èèwọ̀ wá láì má ti ṣe àkọsẹ̀jayé wọn tí wọn ò máa àṣírí tá gbé wá.
Kí lè wọ̀ wọ́n báyìí?
Wọn ò gbọ́dọ̀ rúgbá sórí o.
Torí ìṣẹ̀dá tó máa pe ọkọ jáde, wọ́n ti fi gbégbá.
Bọ̀ wọ́n lè rú péèlì.
Igbá náà ni wọn ò ń rán wọn ń ṣe pé bá ń gbómi káwọn wá dì í sórí. Wọn ò ń bá bíyá bíyá láyé àti pé wọ́n lọ gbé akèrègbè ẹ lọ rèé pọnmi, àwọn èyí rù sórí, wọ́n gbọ́dọ̀ gbé sọ́wọ́ ni. Torí wọn ò gbọ́dọ̀ rú, wọn ò gbọ́dọ̀ kiri. Ṣọ́ọ̀bù náà máa wà, ọ́fíìsì náà máa wà tí ayé wọn ò fi dáa. Ajé tí ń bẹ lára wọn kò sí ń tán kówó létí yóò ní ṣiṣẹ́ sàbí tó léjú tó tí wọ́n bá de oyún mọ́ obìnrin wọn nínú sà. Ẹ kà fún ní omi mu tí ò bá ti bímọ yín ọ̀rọ̀, ẹ má ṣoògùn fún, ẹ má ṣiṣẹ́ fún.
Wọn ní ìdí ogun.
Ẹ kà gbé omi kókà ní pé wọ́n lọ wọ́n láyé mi, ìnira yìí pọ̀ o. Bó bá ti mu omi yẹn wọlé la máa gbọ́ sà. Kò yí ọ̀pọ̀lọpọ̀.
Ó ń clear, ó ń clear.
Ajé tó ń bẹ lára wọn pọ̀. Bí ọkùnrin, mo ní wọ́n ní ìrùkẹ̀rẹ̀, wọ́n ní
Ajé.
Ṣẹ̀kẹ̀rẹ̀ àti ìrùkẹ̀rẹ̀.
Ṣẹ̀kẹ̀rẹ̀.
Bí ó bá jẹ́ obìnrin wọn lẹ́fẹ́, ẹ bá mi ra ìrùkẹ̀rẹ̀ àti ṣẹ̀kẹ̀rẹ̀ fún wọn. Ẹ wá raṣọ ìbora funfun fún wọn tó bá jẹ́ obìnrin. Tí ọkùnrin tó bá gbé sílé tó ò bá tí ìkọ́lé méje, mi ìyá wòlíì mọ́. Gbogbo ajé táwọn ní náà máa fi support ọkọ yìí, torí gbogbo wọn ni wọ́n jẹ́ olóyè lẹ́gbẹ́ wọn. Wọ́n ti mọ̀ wípé ó ti máa àṣírí délẹ̀délẹ̀, ó ti wá jẹ́ kó tó wá fi wọ́n joyè láyé.
Táwọn fúnra wọn máa ń mọ̀ káwọn wà nù ẹgbẹ́.
Wọ́n mọ̀.
Wọ́n lọ meeting báyìí táwọn mọ̀ káwọn lọ meeting.
Àwọn fúnra wọn mọ̀ pé wọ́n lẹ́gbẹ́. Gbogbo ìràwọ̀ erùpẹ̀, gbogbo ìràwọ̀ erùpẹ̀ eruku, wọ́n mọ̀. Ìràwọ̀ erùpẹ̀ eruku, wọ́n mọ̀. Wọ́n wá ti wá mọ̀ bí wọ́n ṣe wá ń ṣe iṣẹ́ tí wọ́n ti wọ́n àwọn ẹlòmíì mọ̀. Àfi gbéraga, má fi gbéraga o. Ajé pọ̀ lára wọn, ó wà lọ́kùnrin, ó wà lóbìnrin. Ọkùnrin mi àyètè rí ṣe tó bá jẹ́ ìràwọ̀ erùpẹ̀, àyètè kọ́lé, àyètè ṣe gbogbo nǹkan tó fẹ́ ṣe. Ṣùgbọ́n ẹ gbọ́ o, èèwọ̀ tiwọn, ìbínú ni o.
Ẹ wọn gbọ́dọ̀ bínú.
Ṣe àwọn ló bínú jù. Tá bá ti bínú wọn, ìbínú wọn yàtọ̀. Wọ́n sọ pé no, no is no. Ṣùgbọ́n wọn gbọ́dọ̀ bínú. Wọn ò gbọ́dọ̀ fi wájọ́bìnrin ẹ ta ìdídún dídún.
Gèlè dúdú.
Gèlè dídún. Aha, ẹ má bínú pé Yorùbá ìgbó èèbó wà láàrin ẹ. Gèlè dídún kan gbọ́dọ̀ fi san orí. Tá bá ti lè fi gèlè dídún san orí sà, ara kan wọ́n ó jàtúrà tọjọ́ yẹn ni.
Tàbí bẹ̀rẹ̀tì dúdú ńkọ́, wá dé bẹ̀rẹ̀tì dúdú.
Wọ́n ó jàtúrà tí ọ̀sẹ̀ yẹn, oṣù yẹn ní sá. Ara ọmọ kan wọn ni yóò máa ṣe wọn síjà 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 ṣáà ni. Ẹgbọ́n tí mo sọ yìí.
Ó ń clear.
Èèwọ̀ wọn kan nìyẹn o. Ẹlẹ́ẹ̀kejì tó ṣe pẹ̀lú rẹ̀, wọn ò gbọ́dọ̀ fẹ́ ní pupa o. Àwọn mẹ́ta náà lè fẹ́ láyé, alágbára náà mẹ́ta.
Ẹ ṣáà wò.
Bọ́n ò bá ti wá rí àyè kan wà fún wọn, orí ọ̀fẹ́, wọ́n á fẹ́ pásítọ̀, wọ́n á fà àfà, fẹ́ babaláwo. Alágbára mẹ́ta náà lè fẹ́ torí agbára wọn pọ̀. Mo ní wọn ò ṣe é pa. Béèyàn ṣàṣì wọn yóò ń ṣera ẹni. Ẹ lè ṣàṣì wọn kó mú wọn o, ṣùgbọ́n wọ́n ní tán fi ń túra wọn lẹ̀yẹn lómi. Ṣùgbọ́n pé ẹ fẹ́ pe wọn bẹ́ẹ̀ porí wọn lẹ́ẹ̀gbẹ̀gbà, ẹ fẹ́ lì ní o. So bí wọn ò bá ti wá fẹ́ àwọn alágbára yìí, orí ọ̀fẹ́ tí wọ́n tún lè fẹ́ ni wípé wọ́n lè fẹ́ àwọn ìràwọ̀ omi. Gbogbo ìràwọ̀ omi pátá, ó tún lè ṣe adé orí wọn, àti ìràwọ̀ erùpẹ̀ amọ̀ nìkan. Eléruku ò lè bá wọn ṣe o. Ìràwọ̀ erùpẹ̀ amọ̀ nìkan ló lè bá wọn ṣe. Wọn ò dẹ́jà pẹ̀lú ìràwọ̀ iná o, no going area ni. Wọn ò lè bá fẹ́kọ. Má bá wá fi ṣọkọ, ẹ rí wípé ìkan titù, ìkan gbóná, ìkan lówó, ìkan ò ní ní o. Kì í ṣogun o, kì í ṣe pé ìjà, kì í ṣe pé bóyá wọ́n fi ṣèkà rárá. Ìràwọ̀ wọn ní agbára ajé dé ìpìlẹ̀. Ó ti yé. Bí wọ́n bá gbénu ilé kan, bí àjẹ́ bá oṣó bá bá mẹ́bẹ̀ẹ́ lẹ́bọ̀lógún bá wà ń bẹ̀, wọ́n tẹríba fún wọn torí agbára wọn ju gbogbo tí wọ́n lọ. Wọ́n máa sọ wọ́n tẹrí wọn bá wọn mọ́lẹ̀ ni. Ìyẹn ní ìràwọ̀ erùpẹ̀ funfun tí à ń sọ nípa rẹ̀.
Ṣé èèyàn ò lè mix méjèèjì papọ̀, bí kéèyàn ní ìràwọ̀ omi kó tún ní erùpẹ̀ funfun náà, tàbí erùpẹ̀ kó lo méjèèjì, kó máa lo dáúlà méjèèjì pọ̀?
Ìṣẹ̀dá méjì kan wà láyé sà, táwọn máa ń lò ìràwọ̀ méjì.
Ok sir.
Ọmọ tí wọ́n bí tó ti wà stroke, bóyá kó bọ́ sí oṣù kan, kí oṣù yẹn ti ń gbé ìràwọ̀ iná lọ, kó wá lọ fọ́ sí bóyá ọ̀kadì bọ́ sí on the first, tí on the first yẹn ò tí ì pé, táwọn á tètè lọ bí i jáde. Méjì lè gbé wá sáyé o.
Kò yé mi mọ́. Ọmọ tí wọ́n bí.
Wọ́n bímọ ní ṣẹ̀mọ̀ pé ó ní oṣù Ó ní iye ọjọ́ tí oṣù jẹ́, kì í 31st táwa ń kà ilé àwọn ń kà. Ok, bóyá 25 lóṣù yẹn dé. Ok, wọ́n wá lọ bí ọmọ ní òru ọjọ́ yẹn.
Stroke.
So, bóyá aago 12 ò tí ì lù pé ó kà fẹ́ gbẹ́nu lé báyìí náà bí ọmọ àwọn méjìlá wọn yẹn gbé lọ́wọ́ sáyé tó ń lò.
Ok, méjì nílò yẹn.
Ó ti kanlẹ̀kùn oṣù míì.
Ṣùgbọ́n ṣé oṣù táǹkà yìí náà ni wọ́n kà nú ẹ̀mí pẹ̀lú déètì yìí?
Àwọn òkà oṣù táwa ń kà ń bì. Oṣù táwa ń tàyàn àwọn èèyàn ń kà ní 31st, 28, kìnìkan kìnìkan.
Bọ̀ kò rí bẹ́ẹ̀.
Kò rí bẹ́ẹ̀.
Ẹ bá fi yàn calculate
Ìràwọ̀ ó ti ṣí. 25 ni. 25, 26 làwọn calculate.
So
Àwa là ń calculate 28 and 31st, 30. Ìdí nìyẹn tí ìṣẹ̀dá mi fi ń gbé ìràwọ̀ méjì wá sáyé, tó dẹ̀ ń lò, tó dẹ̀ ń ṣiṣẹ́ fún. So ó ṣeé ṣe, ó ń bẹ nínú àkọsẹ̀jayé èèyàn pé kó o gbé ìràwọ̀ méjì wá, ẹni tó máa jọba á jọba. Ṣé ẹ rí bí tá a ti gúnra wa lẹ́sẹ̀ṣẹ̀ mọ́? A ti gbé ẹ̀sìn àti àṣà, a ti gbé papọ̀. Àwa gbé àṣà, a gbé pamọ́. Àwa gbé ẹ̀sìn, à ń gbé lókè. Now, ẹ ti gbàgbé pé ayé àtijọ́, baba ńlá wa máa ń tọ́, wọ́n ń lé ní 100 kan tó kú. Kí ló ń pa ọmọ àwa tá a wà nígbà yìí, lákòókò yìí, tí wọ́n ń kó àdéjọ 70, 60, 50 something? Torí èèwọ̀ ògo ni sà. Ẹ ti jẹ èèwọ̀ ògo. Bí àpẹẹrẹ, ṣe mọ̀ pé àwọn ọmọ tó yẹ kó jẹ, tó yẹ kó máa jẹ wá wà.
Bí àwọn Àwọn ìbejì àbí?
Ẹ̀wà. Ara sà, tí ò yẹ kó máa jẹ wá.
Ok, ọmọ tí ò gbọdọ̀ jẹ wà.
Tí yóò gbọ́dọ̀ jẹ wà, èyí tí yóò gbọ́dọ̀ jẹ epo wà.
Kí á ní
Tí yóò gbọ́dọ̀ jẹ epo tó pọ̀ jù rárá nínú oúnjẹ.
Ok, ó lè jípò, kò gbọdọ̀ pọ̀ ní.
Nínú oṣù, bí a kò jẹ epo díẹ̀, ṣùgbọ́n kò gbọ́dọ̀ pọ̀. Ọmọ màá sọ gbogbo ẹ̀ fún yín lẹ́nìí ká tó kúrò ń bí ẹ gbọ́. But ṣé ẹni kan tí mo sọ ni pé a ti gbé àṣà sọnù, àwa pọn Bible àti ẹ̀sìn wa là ń kún gẹ̀gẹ̀. Good and fine. Ṣé wá rí i pé ohun tí a kó sọnù yìí, ó pa wá lára títí di èní lórílẹ̀‐èdè yìí, torí àwọn àṣírí tó yẹ ká mọ̀, a ò mọ̀. A ní ẹ̀sìn la gbé, pàápàá àpèrè wa ní SU. Ṣé ẹ̀ ń gbọ́ mi?
Àgbọ́yé.
SU yìí ló ba ilé ayé jẹ́, pé ẹ̀kọ́ ìlòdì àbí wọ́n ti mọ̀ àdàmọ̀dì ẹ̀kọ́ pété àti kọjú to know àti mọ̀ Genesis the Revelation ló jẹ́ ká gbàgbọ́ pé àṣà ń bẹ, ẹ̀sìn ń bẹ. Àṣà àtẹ̀sìn wọn ò papọ̀ o.
Àwọn àṣírí wọ̀nyí tẹ̀yìn ní lọ́wọ́ yìí, ṣé inú Báíbù lẹ ti rí?
Ẹ ṣe rí àwọn àṣírí yìí, bí kò bá jẹ́ bàbá bí kò bá jẹ́ pé ní tó Olúwa fún láti òde ọ̀run, kò sẹ́ni tó lè mọ̀.
Ok, ó yá, ẹ já bọ́ sí ẹ̀yìn ìràwọ̀ tó kàn.
Àwọn àṣírí kan wà nínú Bíbélì.
Ok sir.
Ewé àti egbò tá à ń sọ, ó ń bẹ nínú Bíbélì wa, tó jẹ́ pé bá Jésù gan fìdí rẹ̀ múlẹ̀, ìyẹn Olúwa tí èmi àti rẹ̀ ń sìn, tá a gbà ẹ̀kọ́ rẹ̀ ní ẹ̀kọ́ òdì o.
Ok sir.
Kò dẹ̀ sí ẹ̀dá tí a bí nínú obìnrin mo ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí tó lè sọ wípé òun ò jẹ nǹkan dídún rí, àbó òun ò mu nǹkan, òun jẹ ewé àtegbò yìí láyé. Kò sí. Mi ò rí wòlíì, mi ò rí pásítọ̀ tó sọ pé òun ṣe gbà, òun ṣe fọwọ́sọ̀yà pé lágbàtà ti bí òun, òun ò léwé àtegbò rí.
Yóò lóògùn.
Yóò lo paracetamol.
Yóò sì jẹun.
Àbí ọkà tá à ń jẹ yìí, dídùn ní sà. Gàrí wọ́n yan ni o. Blood tonic ṣáà pé tòmátòsì ni táì mú tẹ́ ẹ̀ fi ṣara lóore. Ta ló gọ̀jù ní ẹ̀yìn àti yín? Mo sọ kinní kan, mo ní sà, fún àpẹẹrẹ, wòlíì sọ fún ẹ pé ẹ má lo àgbo, ẹ má lo nǹkan tó ní bá ti ń fọyín, ẹ gbé omi nìkan kẹ́ ẹ mú, pé tẹ́ ẹ bá ti mú tán, ara yẹn yá. Lóòótọ́ àṣìṣe á yá, ìyẹn ń ṣe ogun, ìyẹn ń ṣe malaria tó ti dé, tó ti jẹ ọ̀dọ̀ rẹ tán, tó ti chronic tán. Ẹ wá lọ lóòótọ́ ìyẹn, ọmọ chọ́ọ̀ṣì wa bẹ̀rẹ̀ sí ń lò, ọmọ ìjọ ń lò, ó ń rí bẹ́ẹ̀ fún wọn, ìmí gan lò, wọn kò rí bẹ́ẹ̀ fún, ó gbà fọlọ́. Ẹ pásítọ̀ yín, wòlíì yín wá ṣàárẹ̀, ẹ wá lọ rèé kí ń lé. Ẹ máa gbọ́ o. Nígbà tẹ́ ẹ wá lọ kí ń lé, ẹ wá bá ọ̀pọ̀lọpọ̀ àgbo lórí tébù, ewé tíì tí dáàdì ń mu. Ta ló gọ̀dù níwọ̀ àti wòlíì rẹ̀? Òun tọ́jú ẹ̀mí ẹ̀, ó expose ayé yín sí danger. Ṣáà pé àṣà wa nìyẹn. Ẹ̀sìn àtàṣà bá ń ṣe pé wọ́n yàtọ̀ síra wọn. Ṣáà pé ewé àtegbò àṣà ni.
Ṣùgbọ́n àṣà ni, àṣà wa ni. Ó wá wà nínú Bíbélì náà o. Ẹ̀yin tẹ́ ẹ mọ̀ Bíbélì dáadáa, ẹ mọ̀ kó wà ní ìwé Ìsíkíẹ́lì 47 verse 12, ó wà ń bẹ̀. Olúwa ní mo dá ewé àti egbò, èso rẹ̀ fún jíjẹ, ó ní omi rẹ̀ fún ìgbàlà. Dádì, àgbo ṣé kìí ṣomi rẹ̀? Ṣé kò tú wa sílẹ̀ nínú ìdè? Èso jíjẹ, àbúwọ̀ wo lò kìí jẹ tòmátòsì? Ẹ sọ̀rọ̀ mọ́. Ìyẹn túmọ̀ sí pé gbogbo ewé àti egbò lílò wa ó ní, ṣùgbọ́n ká má fi ṣe kíni, ká má fi ṣe ibi. Bí oníkálukú ṣe ń lò ó nínú ẹ̀sìn ló yàtọ̀. Mo máa ń sọ, wòlíì elétò ni mí.
Ẹ máa ń ṣètò fáwọn èèyàn.
Pẹ̀lú ògo Ọlọ́run, tí Ọlọ́run dè ń ṣe ámì sí fún mi, tí ọ̀nà dè ńlá fáwọn èèyàn ọ̀pọ̀lọpọ̀ yìí ló ti ń gbọ́. Ṣùgbọ́n kí wọ́n bàrọ̀ ni wípé àwa ò kì í ní fún ìgbà kan bọ̀ kan nínú. À ń sọ òótọ́ fún ẹ pé Jésù fi lélẹ̀ o. Ṣé ẹni tó wà níbẹ̀ lisa?
Ok sir.
Làwọn practice ń bí tá a rí kà ń bí èyí ṣe lè tá a rí kà ń tá a bá ti rí kà ń bí làwọn máa ń lò, torí ó ti ń bẹ orí náà ti kọ́ṣẹ́ ní ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ní ọ̀rọ̀ náà. Ṣùgbọ́n àdàmàdì ẹ̀kọ́ wọ́n ti blindfolded Nàìjíríà. Ohun tí ó fa ogun sórílẹ̀-èdè Nàìjíríà mọ̀kàn tó wà mẹ́ báyìí, kí ló fà á ní wípé àìmọ̀mọ̀ àkọsẹ̀jayé wa ló jẹ́ kógun pọ̀. Àwọn kan ló kógun sáyé sà, àwọn mélòó ṣé mọ̀ wọ́n? Wòlíì ló kógun sí Nàìjíríà.
Àwọn òṣèlú wọ̀nyí ń kọ́ tí wọ́n ń kówó pamọ́?
Ẹ̀sà, wòlíì ló kó lẹ́kọ̀ọ̀kan ṣèlú. Ẹni bí ẹ bá lọ ṣe jẹ́ wòlíì, bẹ́ẹ̀ bá wá síwájú wòlíì kan, ẹ lọ gbàdúrà, wọ́n ríran fún yín, tàbí bẹ́ẹ̀ lọ sọ́dọ̀ pásítọ̀ mi, ayé ló ń ṣe ẹ́ o, ogun ló ń jà o, ìyá rẹ ló ń ṣe ẹ́ o. Àti rí ọmọ tó lọ yàrá tí ìyá ìtọ́jú wọn sọ pé ìyá ẹ̀ ló ṣe é. Bí lóòótọ́ ìyá ọmọ a máa ṣe ọmọ, ṣùgbọ́n jẹ́ ń sọ fún ẹ, tí ìyá rẹ ò bá tí ì pa ẹ́ dé 30 ọdún tí tó fi dàgbà, ìyá rẹ ò lè gbẹ̀mí rẹ̀. Àṣírí ni, kì í ṣoògùn, torí ìyá mi a máa pa ọmọ lára pé kí ọmọ bá lè rógo lò. Lóòótọ́ ìyá mi lè lóògùn, ó lè lẹ́gbẹ́, ṣùgbọ́n ìyá mi a máa fọmọ dájọ́. Ibi tí wòlíì ti kógun sílẹ̀ ni pé àdàmàdì ìran ẹni tó yìí tí ò yẹ kó jẹ́ bí òṣèlú tẹ́ sọ, tí ò yẹ kó ṣe gómìnà, wọ́n ní kó mọ tẹ̀síwájú, pé àwọn support yẹ pé kìnìkan kìnìkan, wọ́n bẹ̀rẹ̀ sí ní announce nínú ìjọ tí gbogbo àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní vote fún wọn wọlé. Ẹni tí Ọlọ́run ò yàn síbẹ̀, tí yóò yẹ kó wà níbẹ̀, tó wà níbẹ̀, kí lẹ fẹ́ kó ṣe? Á da gbogbo ẹ̀rú ni. Èyí tó wà ní àkọsẹ̀jáyé tó jẹ́ pé tó máa tọ́nà sí pé a ti pè yẹn lọ́ba ló máa jẹ́ sà, ṣe mọ̀ pé àpàjọba, ṣe mọ̀ pé Ọlọ́run ló fi síbẹ̀, á ṣe dáadáa. Àìmọye ẹni tó fi agbára gba ipò tó jẹ́ pé àtọ̀sẹ̀ wòlíì ní sà, tó jẹ́ pé èdìdí tá ń gbé kalẹ̀ tá fi tì wọ́n lẹ́yìn gbogbo wọn débẹ̀, tí kì í ṣe ìbò tí ẹ̀yin rò bí id spiritually náà gbé wọn wọlé, not by your vote. So ṣe mọ̀ pé n tó fa ogun sílẹ̀ yìí náà, kí lẹ fẹ́ kí àwọn ènìyàn yẹn ṣe? Wọn ò ní operate. Òní mo sọ wípé ìjọba àti òṣèlú, èṣù ló ń darí. So ẹ̀mí èṣù ló ń darí. Ẹ má gbàgbé, ìràwọ̀ funfun ló mú eléyìí jáde, tẹ́ jẹ́ pé ìràwọ̀ erùpẹ̀ funfun ló mú eléyìí jáde.
Erùpẹ̀.
So kò sí wòlíì àbí pásítọ̀ tí yóò ṣe kíni, tí yóò létò lọ́wọ́ àbí tá fi pamọ́. Mo sọ ẹnu mi gbà, wọ́n fi pamọ́ ni. Ẹlòmíì ò expose ẹ̀ fọ́mọ ìjọ.
Àwọn chọ́ọ̀chì míì wà tí wọ́n lò nǹkan kan lẹ́yìn kúnlẹ̀ kó gbàdúrà nìkan. Tó anything míì bá ń ṣe ọ́, gbọ́ hospital lọ tàbọ́dọ̀ àwọn eléwé ọmọ.
Ìgbàgbọ́ tí wọ́n nìyẹn. Ṣùgbọ́n mo fẹ́ fi sọ àṣírí tó pọ̀ ni wípé Ọlọ́run á po oníkálukú, á fún tó máa lò fún, á fi tó máa lò fún. Ṣùgbọ́n àwa la kasigéètì tá a tẹ pé eléyìí ẹbọ ní ṣe, eléyìí òrìṣà ló ń ṣe, eléyìí èèyàn míì ló ń ṣe.
Àwa la yà sọ́tọ̀.
Àwa la yà á sọ́tọ̀. Ibi tí ogun ti wọlé nìyẹn tá a fi rí ọ̀pọ̀lọpọ̀ bá sọ pé ẹlẹ́bọ ni, ológun ni, nǹkan kìnìkan ni. Àwa la títí gbogbo ẹ̀ bọ́ra wa tí ò jẹ́ kí gbogbo ẹ̀ jọra wọn mọ́. Òun ló jẹ́ kí ogun fi wà nílé ayé, torí ọ̀nà ti tì mọ́ ọ̀pọ̀lọpọ̀. So gbogbo ènìyàn, èmi kà mo à ń sọ eléyìí láti dára wa lóye pé ẹ má ẹ jẹ́ kí ká má kọlà, ẹ má jẹ́ ká kọlà kókó létí ọkọ ẹ̀kọ́ òkọlà. We are serving the same God. Síìtì tó ò ti bọ̀rìṣà, ẹ mọ tó wà níbẹ̀ sà, kí ohun tí èèyàn bá ti pa ẹ̀jẹ̀ sí, tẹ́ ẹ ti ṣe, tẹ́ ẹ ti sìn, lẹ ti ṣẹ̀ṣẹ̀ Elédùmarè. Tẹ́ ẹ ti yà, tẹ́ ẹ forí balẹ̀ fún, ẹ ti ṣẹ̀, ó wà níbẹ̀ kẹ́ má ṣe. Tẹ́ ẹ da Tẹ́ ẹ ṣe èrè kan, tẹ́ ẹ wá forí balẹ̀ fún, ẹ ti ṣẹ̀ṣẹ̀ Ọlọ́run.
Téèyàn bá ń ṣe ère kan ní ìsìn.
Then àbí ẹ wá pa nǹkan ẹlẹ́jẹ̀ sí nǹkan tẹ́ ẹ fẹ́ tẹ́ ẹ ń ṣe bí ètò, ẹ ti ṣẹ̀ṣẹ̀ Ọlọ́run.
Ok, wọ́n ń ta ẹ̀jẹ̀ lé lórí.
Kwanta ìjàlẹ̀ lórí ti ṣẹ̀ṣẹ̀ lédùá. Ètí ṣẹ̀. Ìṣẹ̀ṣe wà tó ń ṣe bẹ́ẹ̀ o, àwọn yàtọ̀. À ń Ìgbàgbọ́ tí wọ́n nù.
Ìgbàgbọ́ tí wọ́n nù. Christianity lẹ́ ń sọ yìí.
Màá ń sọ̀rọ̀ nípa ohun tí ó wà nínú ẹ̀sìn Bíbélì.
Bíbélì. Christianity.
Christianity la sọ nípa rẹ̀.
Ok, pé Christian wòlíì ò gbọ́dọ̀ máa pa ẹran kí wọ́n máa ta ẹ̀jẹ̀ lé nǹkan lórí.
Kò sí nǹkan tí ń jẹ́ ìràpadà nínú iṣẹ́ ètò wòlíì, irọ́ ló wà ńbẹ̀.
Ìràpadà ẹ̀ bẹ́ẹ̀ yẹn kan tó fẹ́ kú tán ti náà ti ríran sí pé yóò kú lọ́la.
Pé wòlíì sọ pé kó lọ ra ewúrẹ́, lọ ra nǹkan kan wá, irọ́ ló wà ńbẹ̀ sà.
Ó lọ ra ẹran. Wọ́n bá ní o fi tọrẹ ńkọ́?
Olúwa ọ̀sẹ̀ wẹ́. Ètò tá a fi ń rà padà sà, ó wà, èdìdí ni, pẹ̀fún lásán ni.
Àkíkà.
Àti sáàmù, bó o bá lò ó báyìí, wọ́n gbọ́dọ̀ jáwọ́, ayé gan jáwọ́, wọ́n á túwọ́. Kò dìgbà tó o bá lọ tẹ̀jẹ̀ lẹ̀, ẹ ti bọ̀rìṣà lọ́jọ́ náà. Bó o bá bọ̀rìṣà bọ̀rìṣà, bó o bá sin Ọlọ́run sin Ọlọ́run.
Kéèyàn mú kan nínú méjèèjì.
Ẹ ìṣẹ̀ṣe wà.
Má kó méjèèjì pọ̀.
Ṣùgbọ́n àṣà ni mò ń sọ nípa rẹ̀ yìí. Àṣà ló jẹ́ ká mọ̀ wípé ewé àti egbò wà.
Bó sì ń jẹ́.
Bó dẹ̀ ti ń jẹ́sà. Èdìdí kan ni. Mo fẹ́ fún yín ní èdìdí kan, gbogbo ẹ̀yin ọmọ tó jẹ́ pé erùpẹ̀ tí àwọn kẹ́mọ́ tí ó tọ àwọn ti ra wọn.
Àwọn ọmọ tó jẹ́ tó ń gbé ìràwọ̀ Erùpẹ̀ wá.
Erùpẹ̀ wá. Mẹ́tẹ̀ẹ̀ta wá.
Oríṣi category mẹ́tẹ̀ẹ̀ta, erùpẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta.
Ẹ jẹ́ kí n fún lédìdí kan tẹ́ máa lò. Ẹ dánwò, ẹ yìn Ọlọ́run. Ẹ mú bottle sea water sà. Bottle sea water. Ẹ mú jáde. Aago 5 ìdájí lẹ máa ṣiṣẹ́ yìí. Ẹ mú bottle sea water yẹn, ẹ ṣí ká ẹ gbé sí èrì kí èrì kó sẹ̀ sí.
Ẹ bottle sea water, ṣé omi òkun ni ẹ̀ ń sọ ni àbí ordinary?
Bottle sea water tá a máa ń mu táwọn bottle ibo.
Bottle water tí wọ́n sì lì.
Bottle water Ẹ bottle water ni mo mean sà. Ẹ wá sí, ẹ gbé sí èrì, ẹ jẹ́ kí èrì sẹ̀ sí. Tí èrì bá ti sẹ̀ sí, aago 5 ìdájí ẹ lọ rí gbé wọlé. Ẹ ka sáàmù yìí sí, Psalm 72, Psalm 74 àti Psalm 34. Bẹ́ẹ̀ bá ti kà á sí, títóbi Elédùmarè, ẹ pè fún ẹ̀rí.
Ṣé ẹ bottle water ń kí wọ́n dànù kọ́ọ̀pù àbí abọ́ kan ni?
Inú ike oní owó àtẹ bá ti já lórí, ẹ lè gbé gúnnu bọ́kẹ̀tì tó má bàa dà sọnù, torí atẹ́gùn lè gbé nǹkan kan, lè gbé lóru bí tí a bá gbé sí. Ẹ lè gbé nu bọ́kẹ̀tì kẹ́ẹ̀ka gbé sí wà ń bẹ̀. Tẹ́ bá ti wà ń bẹ̀, ẹ wá ka Psalm 72, 74, 34.
Kí wọ́n má dé mọ́jú o, kí wọ́n ṣí ilẹ̀.
Kan ti lẹ̀. 72, 74, 34. Ẹ kà á sí. Tó bá wẹ́ kẹ́jẹ́ mi ni wọ́n ní mo wá fi Psalm 16 kún àbí Psalm 19. Ha! Bẹ́ẹ̀ bá ṣe, ẹ wá máa mu omi yẹn díẹ̀ díẹ̀, máa ta sómi tẹ́ ẹ máa fi wẹ̀. Wọ́n ń béèrè àṣírí bẹ́ẹ̀ ṣe ń rí ṣe. Àṣírí kan ní.
Business yà máa ṣe dáadáa sí.
Sáà á béèrè bó o bá mú ọ̀pọ̀lọpọ̀ ìdìdí kan tó máa mú jáde. Irun tí mo sọ lásán yìí gan, bó o bá rí 1 million bẹ̀, eré lẹ máa pè.
Ṣé pẹ̀lú ẹ̀yọ́ à ń sọ yìí, bó bá jẹ́ Nàìjíríà náà tí dọ́là wọ́n ti gbogbo nǹkan wọ̀nyí náà Yóò rí effect ẹ̀.
Wọ́n lè ṣe lọ́hùn. Sáà.
Bí ìlú ṣe bá ṣe nílùú rí.
Bí ìlú ṣe lọ lọ́wọ́lọ́wọ́, bẹ́ẹ̀yàn bá dánwò ní èní mú iṣọ́ mọ́jú yìí. Bó ẹ bá dánwò, ẹ bá tọmọ kéèrà wọ yín ni, ẹ̀yin lẹ́ẹ̀ mọ̀ pé nǹkan ìdè ti tú lára yín.
Tó bá ṣàtijọ́ mọ ìràwọ̀ yẹn.
Ó parí sà.
Ẹlòmíì àti wá ṣú ọ̀bọ̀yọ́ mọ ìràwọ̀ yẹn lò náà ní nǹkan báyìí nísìn.
Tó ọmọ ìràwọ̀ yín, ẹ̀yìn ni wípé tá bá bá wa sọ̀rọ̀, à á sọ ìdìdí ẹ̀ fún, àbí kí n tó kúrò lórí ètò, ó possible táyè bá ti gbà wá, à á sọ oṣù tán bí wọn, tó àwọn lè mọ àti gbé ìgbésẹ̀ yẹn.
Èmi Yorùbá máa lè ráyè tó dé ibẹ̀ yẹn, bóyá nú ètò míì tí ó ń bọ̀ lẹ́yìn ètò ní ni a ti wá tó ń kálukú fi lè mọ oṣù àti àsìkò tí date of birth àti
Tó ń bọ̀, la sọ gbogbo oṣù gbogbo gbàtán bí wọn, ẹ lè mọ gbogbo ìyẹn.
Ẹ tún múra wọ, ẹ ti sọ̀rọ̀ nípa tó mi, ẹ ti sọ ti Erùpẹ̀.
Erùpẹ̀. Iná sì wà ń bẹ̀, iná wà. Sọ pé mẹ́rin ni wọ́n: omi, erùpẹ̀ àti iná, afẹ́fẹ́ ó sì wà. Now kan sórí afẹ́fẹ́ torí àkókò wa. Now, afẹ́fẹ́ má rí mi fín, afẹ́fẹ́ aláwàdà.
Ìràwọ̀ afẹ́fẹ́ mọ́rìmífín.
Ẹja bẹ̀ lórí afẹ́fẹ́ má rí mi fín.
Alright.
Ṣé rí àwọn afẹ́fẹ́ yìí? Àwọn ló pọ̀ jù nínú òṣèré.
Àwọn artist ń ṣe fíìmù.
Ayayaya.
Editor, ṣe gbọ́.
Ìràwọ̀ wọn, iṣẹ́ wọn ní ká yaṣẹ́, ká ṣe gbogbo ẹ̀. Ẹ̀sà wọ́n lè fò káàkiri gbogbo ìràwọ̀ afẹ́fẹ́.
Wọ́n kàn máa travel kì í sá.
Àwọn náà ní.
Bí aláfiṣe.
Àwọn náà ní sà.
Ṣe ń gbọ́.
Nínú àkọsẹ̀jayé ìràwọ̀ wọn ni wípé ká máa ṣe irun náà máa fi ṣe jẹun nìyẹn, kì í ṣe oògùn. Ayé á dá wọn mọ̀, gbogbo èèyàn á dá wọn mọ̀. Kò sí ẹ̀dá ènìyàn tá a bí nínú obìnrin tí ò ní mọ̀ wọ́n. Wọ́n gbà, ṣùgbọ́n nǹkan kan tó wà ń bẹ̀, wọ́n gbọ́dọ̀ mójútó ra wọn, torí ayé máa ń dí wọn lọ́wọ́. Wọ́n dí wọn lọ́wọ́ ni pé wọ́n mọ́nítọ̀ wọn bá ṣe ń lọ ní gbogbo ìgbà. Àwọn gbọ́dọ̀ maintain ara wọn, kán tọ́jú ra wọn. Mò ń sọ̀rọ̀ spiritually, torí ògo ni o, wọ́n máa ń pàànà ògo wọn.
Wọ́n máa ngbà mí ayé máa ń pa wọ́n sọnù.
Again, month wo làwọn máa bọ́ sí ní tiwọn?
Ayé máa ń pa sọnù. Àwọn ló January sà.
Àwọn náà ní January.
Wọ́n máa bí wọn ní January stroke February.
January stroke February.
Wọ́n máa bí wọn. Ṣé wá nínú ìràwọ̀ afẹ́fẹ́ yìí, má bá wọn dẹ́jẹ́ ẹ̀, mo lè bá ẹgbẹ́ ìṣẹ̀dọ́la. Bó bá jọkùnrin afẹ́ méjì. Báwọn bá tí ìfẹ́ báyìí, ẹ máa ohun tó máa ṣẹlẹ̀. Nǹkan kan ó ṣẹlẹ̀, mistake yóò wáyé. Wọn ò lè dẹ́jà rẹ̀, wọn ò ń fẹ́ yọ̀kan lọ́kùnrin. Obìnrin wọn kẹ̀ ní àtìbẹ̀rẹ̀ wọn, wọ́n lè gboyún. Tá a bá parí iléèwé tán, wọn ó bí wọn á ṣẹ̀ lọ fẹ́ ọkọ àárọ̀ wọn, méjì ló fẹ́. Bẹ́ẹ̀ sì ni ní ọkùnrin ìmí lè má fẹ́ ìyàwó ńgbà tó bá dàgbà, ṣùgbọ́n fẹ́ méjì, ṣùgbọ́n a ti fẹ́ nìkan lóyún tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, a ṣe ìràwọ̀ yẹn á jẹ́ kó ṣe àṣemáṣe.
Ó sáà kéré tán, èèyàn méjì ó sáà bímọ fún un.
Pẹ̀lú ògùn Ọlọ́run sà, kò lè láyọ̀ kan tí yóò fi yáyé láyé. Kò tí bẹ́ẹ̀ ṣe lè fa, kò tí bẹ́ẹ̀ ṣe lè ṣe. Bó o bá tí ìfẹ́ méjì gan kò lè là. Bó bá jọ́bìnrin, bí ò bímọ fọ́bìnrin, ọkùnrin méjì kò lè soríire. Kò lè mẹ́kì ẹ̀. Tó bá jẹ́ Ọkùnrin bí ò fẹ́ obìnrin méjì kò lè mẹ́kì ẹ̀.
ọkùnrin. Tó le tó yẹn.
Sà, ibi tó bá wá fẹ́ ọkùnrin méjì, obìnrin méjì kó gbọ́n sílé, yóò ní àlè síta tí yóò ń gorí rẹ̀. Àpè méjì, ó gbọ́dọ̀ gorí obìnrin méjì. Ọkùnrin
Ó máa mọ́ o, kò máa mọ́ o, yóò ṣàṣẹlẹ̀ bẹ́ẹ̀.
yóò Yóò ṣẹlẹ̀. Ó gán ìkan yóò jẹ́ ìṣokùnṣe, obìnrin yẹn á ṣe sí, á gorí rẹ̀. Tó bá ti wá gorí rẹ̀, ó ti fẹ́ méjì nìyẹn. Yálà kó bímọ fún, kò bímọ fún, ó ti fẹ́ méjì.
Yóò ṣàfẹ́ síta, yóò fẹ́ pamọ́ bì kan, yóò bá fẹ́ gbangba.
Kódà gan Ó lè jẹ́ bóyá kò fẹ́ kan pamọ́, bóyá kó wá bí àwọn olóyìnbó ń pè káwọn kó wá gbà, sáré wá gbà.
Sáré wá gbà.
Irú àwọn yẹn, ó ti gorí obìnrin méjì, májẹ̀mú ìyá wá sí ìmúṣẹ arógòrò láyé. Kì í ṣoògùn àṣírí nìyẹn. Má bá wọn dẹ́jà rẹ̀. Wọ́n lè ṣe fíìmù, wọ́n lè ya fíìmù, wọ́n lè ṣiṣẹ́ tó káàkiri, wọ́n lè ṣe wòlíì, wọ́n lè máa ṣe blocking industry, àbí ẹ̀ blocking industry máa tó máa yọ blọ́ọ̀kì, wọ́n lè máa ṣe, wọ́n lè tó oúnjẹ, wọ́n lè ṣe tíṣà, wọ́n lè nílé iṣẹ́ búrẹ́dì àbí la máa ń pè tá a máa ń jẹ. Kò sí tí wọ́n àrà tí wọ́n lè dá, ṣùgbọ́n gbogbo ìràwọ̀ márìmí fín yìí tí wọ́n nìyẹn, wọn ò gbọ́dọ̀ mutí o. Àwọn yìí mu ògógóró, wọn ò mu bíà. Táwọn bá ti ń sùn, táwọn bá ti ń sùn gbogbo ìgbà, wọn ò gbọ́dọ̀ máa ṣíra wọn níwòwò ọmọlúwàbí kan tó sùn. Àṣírí ńlá lẹ̀ ń gbọ́ lélẹ̀. Àṣírí yìí ó ní í ṣe pẹ̀lú ọ̀nà àbáyọ wọn. Wọn ò gbọ́dọ̀ fẹ́ ní pupa lọ́kùnrin. Obìnrin wọn kò gbọ́dọ̀ fẹ́ obìnrin pupa, gbọ́dọ̀ fẹ́ ní pupa afẹ́ni dídún. Obìnrin ọkùnrin pupa gbọ́dọ̀ fẹ́ ní pupa afẹ́ni dídún. Wọ́n sì máa ń rẹwà láwùjọ, ayé máa ń dá wọn mọ̀, ṣùgbọ́n wọ́n ní ṣìnà lọ́wọ́. Wọ́n ní ṣìnà lọ́pọ̀lọpọ̀, ní ṣìnà máa fi máa ní ṣìnà lọ́wọ́, torí wọ́n lójú kòkòrò obìnrin àtọkùnrin. Kò sí bá ti lè ṣe. Gbogbo ìràwọ̀ afẹ́fẹ́, gbogbo wọn pátá ni wọ́n ṣe kí ni wọ́n ní àwọn nǹkan tó ń ṣe wọ́n yìí. Ṣé wá rí nǹkan tó wà níbẹ̀ ni wípé àṣírí tó pọ̀ tí wọ́n ní ni wípé wọn ò gbọ́dọ̀ yáwó eléèlé. Bí wọ́n bá ti yáwó eléèlé, bóyá wọ́n fi kún owó fún wọn àbí wọ́n ṣe, wọ́n tún máa ń bí wọn náà ní oṣù May, wọ́n bí wọn lóṣù May. Tí wọ́n bá ti lè fi kún owó fún wọn, bí owó bá ti ní interest, wọn ò ní lè san owó yẹn. Èèyàn ló máa bá wọn san owó yẹn. Bí wọn ò gbọdọ̀ ṣe onídùúró fún yàn. Bá ń bá ṣe onídùúró fún ènìyàn, ẹni tán bá ti lè ṣe onídùúró pẹ̀lú rẹ̀, ẹni yẹn ò ní rówó san, àwọn ló máa gbówó yẹn san. Àwọn fúnra wọn, àwọn ò ń bá yàn ṣe onídùúró ráyé o. Tó tán bá ṣe onídùúró, wọn ò ní rówó yẹn san o. Ẹni tó ṣe onídùúró fún ọwọ́ ẹ̀ àdìbò ní rówó yẹn san. Ìwọ tó ṣe onídùúró tó jẹ́ ìràwọ̀ afẹ́fẹ́ yìí, Wọn lọ́wọ́ yẹn san.
àwọn náà sùn san. Yóò bá di ó ní dúró mi ẹ̀ ṣe o.
Torí kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe. Ó ní àkókò tán gbọ́dọ̀ dìde o. Wọ́n ní ìgbà, wọ́n dè ní iye ọdún. Wọn sábà ti máa jo, wọn gbọ́dọ̀ máa jẹpo tó bá pọ̀ jù. Ohun tán bá ti ń dín, wọn gbọ́dọ̀ máa kúndùn ẹ̀ jù. Ohun tán bá ti ń dín, wọn gbọ́dọ̀ máa kúndùn ẹ̀ jù. Wọn ò gbọ́dọ̀ káyé máa rí ìwòwò wọn. Pàápàá ìwà ti jẹ́ adé orí wọn àbí ìyàwó wọn àbí àwọn ọmọ wọn, wọn ò gbọ́dọ̀ jẹ́ kí ayé rí ìwòwò wọn. Tán bá fẹ́ wẹ̀, kán wẹ̀ níbi tí ó wà secret. Kò sígbà tẹ́ ẹ bá wẹ àwọn ọmọ wọ̀nyí, tó bá jọmọ àkókò, àwọn ọmọ yẹn máa ń tijú líta pé dáàdì wọn ní wẹ̀ ń ta, ẹ jẹ́ ń wọlé lọ, ẹ jẹ́ ń lọ wò, torí wọ́n mọ àṣírí ògùn àbáwáyé wọn.
Ẹ̀mí yẹn máa máa tì wọ́n.
N tó ti wà, n tó ti yàn ní sa, n tó yàn ní. So yóò máa gbénu sẹ́mọ̀ ìràwọ̀ tá à ń sọ ògo àyànmọ́ ìyá ara ló wà, inú ìṣẹ̀dá ló wà, gbogbo orí ló máa sọ pé no, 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 wọn ò ní nífẹ̀ẹ́ sí gan. Sẹ́mọ̀ ó ń wá láti inú ọkàn ni, wọn ò ní nífẹ̀ẹ́ sí rárá. Kò dẹ̀ sí ohun tá bá dáwọ́lé, wọn máa ń tètè rí ṣe. Tá bá ti pinnu pé kínní ọ̀nà ni, ọ̀nà ni fún wọn. Tá bá ti pinnu pé kínní ọ̀nà fún, mò ń sọ nípa, torí àkókò, mò ń sọ nípa ìràwọ̀ afẹ́fẹ́ generally, kó má dàbí pé àkókò wa ń lọ. So ọ̀nà àbáyọ wọn, màá sọ díẹ̀ fún wọn, màá sọ èdìdí kan tá máa lò.
Ó yá.
Ṣé ká sọ èdìdí báyìí?
Ẹ sọ.
Ṣé wá rí èdìdí yìí?
Fún gbogbo àwọn tí ẹ mú ìràwọ̀ afẹ́fẹ́.
Afẹ́fẹ́ pátá.
General afẹ́fẹ́.
General afẹ́fẹ́.
Àti afẹ́fẹ́ gbígbóná o.
Àti gbogbo ẹ̀ pátá. Ẹ̀yin lẹ́ni afẹ́fẹ́ yìí. Ṣé wá rí èdìdí tí mo fẹ́ fún yín? Kò ní í jọ yín lójú. Ṣùgbọ́n mo fi títóbi Elédùmarè jẹ́wọ́ fún yín pé èdìdí tó lágbára ni.
Àkíkà.
Ewúro ni o. Sọmọ kí mo sọ pé wòlíì elétò ni mí.
Ẹ wí bẹ́ẹ̀.
Ewúro tí a mọ̀ sí ewé adùn. Ẹ bá mi já 21 péré. Ẹ wá wá òrí tó lóyìnbó ń pè ní shea butter. Ẹ wá òrí. Ẹ kà bá mi mú méjèèjì. Ẹ wá gbọ́ o, bẹ́ẹ̀ bá ṣe iṣẹ́ ìdìdí yìí, ojú ọ̀nà ní kẹ́ ẹ ti ṣe nílé yín o. Bẹ́ẹ̀ nu ọ̀nà lé yín. Bẹ́ẹ̀ ni ilé àbáwọlé, bóyá ti kitchen, bó ti jẹ́ ti básíkọ́nì àbí ọ̀nà tí máa ń pè é, bó sì jẹ́ ti ẹ̀gbẹ́. Ẹ ṣáà ti ṣe lójú ọ̀nà. Ẹ bá mi lọ ewé yìí kó kúnná, ẹ mú òrí sí, ẹ lọ kó kúnná dáadáa. Tẹ́ bá ti kúnná, ọṣẹ tí ẹ bá ti mọ̀ pé ẹ fẹ́ràn jù láyé, ẹ fi kó ẹgún mọ́ papọ̀. Ẹ bá ń kó sínú ike kan. Lẹ́yìn ọjọ́ kẹta, ẹ máa fi wẹ̀. Ẹ máa rí ìyàlẹ́nu kan. Hey! Hey! Owó ńlá àti aṣínà tó lágbára fún yín ni. Bí ayé bá fẹ́ dínà yẹn, wọ́n fi yín lẹ̀ torí adùn àwọn ló àgbà ló ládùn, wọ́n fàdùn sílẹ̀ fún yín.
Àkíkà. Ah, ṣé a tún wá mú ìràwọ̀ ẹyọ kan sí báyìí àbí?
A lè mú sí i.
Ẹja mú, ẹja mú.
A lè mú ìràwọ̀ kan sí i.
Ẹja mú.
Àṣírí yín pọ̀ o, ṣùgbọ́n ẹja kò lórí tibẹ̀ ń. À á sọ àṣírí mi ìdìdí mi tó wá ló bá yá. Ṣé ẹ rí ìràwọ̀ iná tó gbóná yìírí, tó tàn yanranran àti alátùpà?
Ok, oríṣi mẹ́ta ni ìràwọ̀ jẹ́.
iná tó tún Wà.
Ìràwọ̀ iná tó gbóná rírí wà.
Tó tàn yanran wà.
Ìràwọ̀ iná èyí tí ń tàn yanran wà.
Àti ìràwọ̀ iná alátùpà.
Ìràwọ̀ iná alátùpà, ok.
Ó wà. Now, ẹja mẹ́nu lé díẹ̀ díẹ̀ dára àkókò wa.
Ya Pépèpé.
Ṣé ẹ rí ìràwọ̀ iná tó gbóná rírì? Ìṣẹ̀dá wọn kò sí bá ti lè wù kán ṣe, wọ́n máa ń brilliant. Ẹ̀bùn tí a fún wọn pọ̀. Tá bá ń kọ́ ẹ̀kọ́ nínú àkọsẹ̀jayé wọn, wọ́n máa ń tètè catch up. Anything technical something, àwọn náà ní. Number two, kò sí ohun tí wọ́n ní kán ṣe, nǹkan máa ń yá wọn. Sà bàbá wà ní school, wọ́n kọ́ṣẹ́, wọ́n kàwé, wọn ò kàwé, wọ́n bá dé exam wọn, wọ́n mà nínú àkọsẹ̀jayé wọn. Àwọn wọ́n lè máa wo red sọ́nù àti yellow. Ó ní abẹ́ ìjọ tán lè jọ́sìn. Ó ní aṣọ tán máa lè wọ̀. Ó dè ní oúnjẹ, wọn ò gbọ́dọ̀ jẹ wà náà. Wọn ò ń jẹ wà o. Ẹ̀wà tán bá fẹ́ jẹ, mo lè rọra wọn pé ó better kan sá fún ẹ̀wà. Ẹ sá fún ẹ̀wà pátá torí èèwọ̀ yín.
Tó máa ń jẹ mọ́ínmọ́ín kọ́ àbákàrà?
Ẹ ṣe mọ̀ pé ẹ̀wà náà fi ń sàkàrà àti mẹ́mọ́. Bá ẹ ṣe sè yẹn, ó kù sí yín lọ́wọ́, ó kù sí wọn lọ́wọ́.
Àbí ráìsì àtẹ̀wà.
Àti ráìsì àtẹ̀wà, ẹ máa jẹ́ pẹ̀lú spaghetti. Bẹ́ẹ̀ bá dé kúndùn rẹ̀, ẹ sáà máa jẹ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan torí Nàìjíríà báyìí ló sọ pé nǹkan mi lè fẹ́ máa jẹ, ẹ lè máa jẹ dẹ́, ṣùgbọ́n ní ìràwọ̀ èmi ń sọ tí ẹ gbé wá sílé ayé, ẹ gbọ́dọ̀ jẹ, ẹ gbọ́dọ̀ fi kan ni. Kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe. Bá bá wà ní àwùjọ, ayé á dá wọn mọ̀, wọ́n máa ń sharp, ẹnu wọn máa ń sharp, kò sí kan tí wọ́n sharp fún. Wọ́n máa ń magnetic kan gan kan, wọ́n lè ṣe electrician, wọ́n lè ṣe site engineering, wọ́n lè ṣe computer engineering, wọ́n lè ṣe anything engineering aspect, wọ́n lè ṣe anything tí ó bá ti ní ṣe pẹ̀lú technical, àwọn náà ni. Brain ni wọ́n máa ń catch up. Kí la wá fáwọn èèyàn bẹ̀ tó jẹ́ pé ti pàtàkì, tó jẹ́ pé àṣírí wọn tá à ń lọ, àṣírí wọn pọ̀ dáadáa ni wípé bí wọ́n bá fẹ́ yàn, kí wọ́n tó yàn yẹn, wọn ò dé lè fẹ́ ìràwọ̀ omi, wọ́n lè fẹ́ ìràwọ̀ erùpẹ̀, wọn ò lè fẹ́ omi nìkan, wọ́n lè fẹ́ ìràwọ̀ amọ̀.
Ṣùgbọ́n ìràwọ̀ ọmọ tán bá fẹ́ yìí, ó ní wọ́n gbọ́dọ̀ mọ̀ dáadáa because ìràwọ̀ yẹn ló máa tì wọ́n lẹ́yìn. Iná àti ilẹ̀ àti afẹ́fẹ́, wọ́n lè bára wọn ṣọ̀rẹ́ ní àásọ̀ nípa aspect àwọn lọ́kọláya nìyẹn.
Iná, erùpẹ̀, afẹ́fẹ́.
Wọ́n lè ṣe lọ́kọláya.
Wọ́n lè fẹ́ra wọn.
Kí iná má transfer pé òun fẹ́ lọ tábà pé òun fẹ́ lọ fẹ́ Omi o.
omi.
Tó bá dán, wọ́n padà ní broken home ni, torí iná apá omi apaná gbogbo àṣekínni, afẹ́fẹ́ á ran iná lọ́wọ́ láti jẹ́ kó ṣe kíni, kó bẹ̀rẹ̀ sí í jò, ìyẹn á máa lọ. Ṣé wá rí èyí tó tàn tó gbóná rírírí tá à ń sọ yìí, ó gbogbo ìgbà wọn, kò sí tí wọ́n ṣe, kò síbi tí wọ́n dé láyé, ayé á nífẹ̀ẹ́ wọn dé ojú àmì, wọ́n á nífẹ̀ẹ́ wọn dójú àmì. Ṣùgbọ́n ọjọ́ tán bá ti lè jẹ ìràwọ̀, tán bá ti lè jẹ èèwọ̀ yìí, bí wọ́n ṣe físà, wọ́n á dìnnà wọn. Kò tán mọ́ ibi tán bá lọ sí, wọ́n á máa dìnnà wọn ni, torí wọ́n ti jẹ èèwọ̀ tí ò yẹ kán jẹ. Ó níye mo sọ̀rọ̀ aṣọ tán máa wọ̀, wọ́n lè wọ̀ red, wọ́n lè wọ̀ yellow. Ìjọ tí wọ́n lè wà, aláṣọ funfun ló pọ̀ jù nínú wọn o. Aláṣọ funfun ló pọ̀ jù nínú wọn.
White garment.
White garment òun ló pọ̀ jù nínú wọn. Pàápàá kérúbù, àwọn ló ní kérúbù, gbogbo wọn pátá ló ní kérúbù. Wọ́n lórí ọ̀fẹ́ àti mutí. Bíbélì sọ pé ká mutí o, ṣùgbọ́n wọ́n ohun tó bá ti gbó
Bàbá mú kò lè ta, kò lè ṣe nǹkan kan fún wọn.
Kò ṣe nǹkan fún wọn. Wọ́n lórí ọ̀fẹ́ àti mutí.
Kò pògbó wọn lára.
Ṣùgbọ́n Bíbélì kò ní ká mutí ní ọ̀rọ̀ Ọlọ́run, ṣùgbọ́n pé wọ́n mu ọtí yẹn.
Wọ́n mu sí wáìnì náà bẹ́ẹ̀ tí Jésù gan so omi dọtí wáìnì.
Wáìnì. Kì í ṣe kò sọtí o.
Ọtí wáìnì.
Wáìnì náà pé ó sọ di wáìnì ni o. Ọtí yìí gbẹ ní àwọn èèyàn ti sọ pé wọ́n ń kà sí pé wọ́n mu ọtí, wọ́n mu ọtí o. Irọ́ ni o. Wáìnì Jésù ń sọ dà o. Wáìnì yẹn, wọn ò lè sọ pé ó wà alcoholic.
Kì í ṣe liquor ló sọ́dà.
Kì í ṣe alcoholic.
Kì í ṣe liquor.
Kì í ṣe Wáìnì ni.
Wáìnì ni. Kì í ṣe spirit.
Kì í ṣe spirit o, kì í ṣe Goldberg o, kì í ṣe eléètì, kì í ṣe ògógóró o.
Kì í ṣe bíà.
Kì í ṣe bíà o. Ibẹ̀ kì í ṣe ibẹ̀ làwọn èèyàn ti máa ń wò pé Jésù Olúwa ló sọ pé ká máa mutí. Ìsọ bẹ́ẹ̀ o. Nígbà tí wọn ò rí nǹkan ṣe nínú ìgbéyàwó ló fi ṣe fún wọn o.
Ẹ wọ́n lọ tí wọ́n ti tán, wáìnì ti tán pé.
Ṣe ìṣù àkàrà àti nǹkan tó lò ṣe àfọwọ́ bọ́ ọ̀pọ̀lọpọ̀ ni kò ó fi tító agbára Ọlọ́run hàn ni. Ṣe àwọn sàn tó ká má mọtí, kò sí Bíbélì ò sọ ká mọtí o, ṣùgbọ́n àwọn lórí ọ̀fẹ́ àti mu ọtí.
Wọ́n bá mú, kò affect ògo àmúwáyé wọn.
Kò bá ògo, kò affect ògo wọn.
Bọ́n bá mú wọn kàn sáà, wọn fẹ́ kàn mú ni.
Wọn ò fẹ́ kà wọ́n ni. Èèwọ̀ kan táwa nínú ilé tán gbé ẹranko tí bá wọn gbé nínú lẹ́yìn ni o. Ayé máa ń fi aláǹtakùn jà wọ́n. Síìlì òkùnkùn ni wọ́n. Tán bá ti fi bò ó, olóore ò ní rí wọn. Ìyẹn náà ń pè ní àmì ìdíwọ́ tán máa ń fi sára èèyàn. Olóore ò ní rí wọn. Kò sí bá ti lè ṣe é. Sàbí wọ́n ń bẹ nílùú ọba, wọ́n láǹtakùn, wọ́n fi bò wọ́n. Ara wọn wá gbẹ̀kan tó jẹ́ pé kò sí ohun tán bá sàsí wọn Nàìjíríà mú wọn. So ó wà magnetic. Èyí tó tàn yanran tó jẹ́ ìràwọ̀ omi, ìràwọ̀ iná yìí, ó ní ṣe ara wọn wà magnetic. Ní àwùjọ ibi tí wọ́n bá wà, ayé á dá wọn mọ̀, wọ́n tètè ń rí ṣe, wọ́n brilliant, wọ́n wà technical. Ẹ̀bùn tí wọ́n ní, bí wọ́n bá ń bẹ níbi tí wọ́n wà, wọ́n yọ yẹ ká máa fi owó yẹn appreciate ẹ̀bùn wọn. Wọn ò ní sanwó gidi fún wọn. Ẹ̀bùn wọn ò ní price. Kò ní price. Nǹkan bá fún wọn náà máa gbà. Ṣùgbọ́n wọ́n máa ń rí ṣe, wọ́n máa ń lógo. Aṣọ pupa, èrè yẹ́lò, àwọn náà ni. Wọn ò gbọ́dọ̀ bá wọn wọ nǹkan dídú, wọn ò gbọ́dọ̀ wọ nǹkan tí ohun tí ò tó ń tó pa wọn lára, wọn ò gbọ́dọ̀ yá nǹkan lò. Bóyá wọ́n yá aṣọ ọ̀rẹ́ lò, bàtà ọ̀rẹ́ wọ́n yá lò, èèwọ̀ tí wọ́n ní wọn bá wọn ṣe. Àwọn ìràwọ̀ iná, wọn ò gbọ́dọ̀ gba nǹkan lọ́wọ́ ara wọn pé wọ́n yá lò, èèwọ̀ tí wọ́n ní. Nínú àwọn tí wọ́n máa ní ìfẹ́ ni pé wọ́n nífẹ̀ẹ́ obìnrin. Tán bá ti nífẹ̀ẹ́ obìnrin, ìfẹ́ tán bá ní sí obìnrin máa ń onímọ̀ ṣe nífẹ̀ẹ́ sóbìnrin, ìfẹ́ wọn máa ń yàtọ̀. Wọ́n á dúró ti èèyàn bí pàtó pé ìfẹ́ ẹlẹ́yẹlé. Jẹ́ kí n lò bẹ́ẹ̀, ìfẹ́ ẹlẹ́yẹlé. Ẹ ká mọ̀ nípa ìpẹ́ pé ìfẹ́ yìí, ẹnì yìí dè nífẹ̀ẹ́ mi o. Wọ́n á dúró ti obìnrin. Obìnrin kì á wá lẹ́jú mọ́ wọn. Obìnrin ò ní dédé fi wọ́n lẹ̀ o. Obìnrin ò ní dédé fi wọ́n lẹ̀. Obìnrin tó bá ti lè rí wọn, á rí ẹ̀bùn ògo wọn lò, á nífẹ̀ẹ́ wọn títí dé òpin ni. Ṣùgbọ́n obìnrin lè fi wọn sílẹ̀. Tóbìnrin bá ti lè nífẹ̀ẹ́ wọn, nífẹ̀ẹ́ wọn. Tó bá ti nífẹ̀ẹ́ obìnrin, wọ́n á nífẹ̀ẹ́ obìnrin. Wọn ò ń mọ bá ṣe ń double date. So kò kí ń rọrùn fún wọn. Wọ́n gbà kan lè kan lọ, kan fẹ́ kan Kíkan wọlé.
Kí mi tó wọlé. Kì í ṣe pé méjì papọ̀.
Wọ́n lè ṣe òṣèlú. Wọ́n lè ṣe òṣèlú. Ó wà nínú àkànṣe ayé wọn.
Kan ṣe o. Ẹni tí ariwo àwọn náà ní. Àríyá, party, èèwọ̀ wọn. Àríyá ní party náà wá ṣe ń gbọ́, wọn ò gbọ́dọ̀ máa gba aṣọ ẹlẹ́gbẹ́jẹgbẹ́ o. Bọ̀ wọ́n lè ṣe party kan pariwo bọ̀ pé wọ́n gbé, ọ̀rẹ́ mi gbé àǹkó aṣọ ẹlẹ́gbẹ́jẹgbẹ́, ẹjẹ́ ń gbà á. Ìràwọ̀ iná ò gbọ́dọ̀ bá wọn gbà á o. Ó máa ń fa ìjákulẹ̀ fún wọn ní o. Èèwọ̀ wọn ní nínú ní rírìn àti àkókò wọn ní ayé. Nígbà tá ti dé ọmọ ẹ̀, ká sọ pé 18 years mo fẹ́ sọ, that is ọmọ 18 years ṣá.
Ọmọ ọdún 18.
18. Tá bá ti pé, ó ní nǹkan tí ó yẹ kí bàbá àti ìyá wọn ṣe nígbà tí wọ́n wà ní kékeré. Kí ló yẹ ká ṣe ni wípé wọ́n gbọ́dọ̀ make sure pé wọ́n kó àwọn ènìyàn lẹ́nu jẹ, àwọn bí opó, àwọn bí aláìní, kán kó wọn lẹ́nu jẹ, kán dáná fún wọn nípasẹ̀ ọmọ yìí, torí aláríyá ni ọmọ yẹn láti ìbẹ̀rẹ̀ rẹ̀ wá. Tí wọ́n bá ti ṣe, ọmọ yẹn bá ti dàgbà, kò ní mọ ìnira bọ́. Àìṣe wọn, wọ́n mú ìjákulẹ̀ àti àmúbọ́. Kì í ṣe oògùn, èdìdí tó rọ̀ mọ́ wọn ni. Ó ti yé wọn ò ń fi ọmọ yẹn, wọn rákò mọ lórí o. Náà ń pè fún ṣe báyìí, wọ́n ń fọwọ́ gbá wọn lórí. Èèwọ̀ wọn, ìràwọ̀ iná ni o. Tẹ́ ẹ bá ti ṣe àwọn ọmọ yẹn, bí n pẹ́ ẹ̀ ń ti ògo rẹ̀ wọlé ni. Bí n pẹ́ ẹ̀ ń ti ògo rẹ̀ wọlé.
Gbọ́dọ̀ ṣọ́ra fún pé ká máa dédé rá ọmọ ní kò.
Ah! Wọ́n ṣọ́ kánkó ṣọ́ra ń bẹ̀, torí ẹ̀yin fúnra yín lẹ ti ń fọwọ́ ara yín fa ogun Sínú ayé
sínú ayé ẹ̀. Ẹ wo, a máa wu ni kéèyàn jẹran kó pẹ́ lẹ́nu òfòànà fún yẹn jẹ́sẹ́ rí àwọn ibi tó yẹ ká fọwọ́ bà tá àráyè fọwọ́ bà lónìí o. Nínú ètò míì tó ń bọ̀ láti gbé yẹn jáde, àwọn ibi tó yẹ ká wá kẹ́ tàn mọ́lẹ̀ sí nínú ètò míì tó ń bọ̀ ní ọ̀rọ̀ pọ̀.
Àwa lè a lè fún lédìdí kan torí tiwọn náà. kó má dà pé àwọn náà ò lédìdí tiwọn.
Ó yẹ fún wọn, Ẹ fún wọn, ẹ fún wọn, ẹ fàṣírí yẹn lẹ̀.
Ṣé rí àṣírí tí mo fẹ́ fi lẹ̀ yìí? Gbogbo ẹ̀yin tí ẹ níràwọ̀ iná lẹ ní eléyìí o. Ṣàpé mo ẹ̀là lẹ̀rọ̀ báyìí. Ẹ̀yin lẹ ní àṣírí eléyìí. Àṣírí tí mo lè fẹ́ fi lẹ̀ yìí, màá fẹ́ kó o dánwò, kó o já mi lọ́rọ́. Ẹ lọ rèé wá àgbọn. Àgbọn tó lóyìnbó tá a máa ń pè ní àwa márìdí nínú ẹ̀mí, a máa ń pè láwa márìdí. Ẹ gẹ̀ẹ́tì àgbọn yìí, ẹ bá mi wá iyọ̀, ẹ lu ojú kan bẹ̀, ẹ gbé gúnbì kan. Aago 12 lẹ máa ṣe léyìí o. Aago 12, ẹ lè gbé oyin tì í lẹ́gbẹ̀ẹ́. Oyin jẹ́ ọ̀rọ̀ jẹ́ original ni o. Ẹ bá mi bu iyọ̀ díẹ̀, ẹ bù sí ojú ibi wo
ihò tẹ lu níbi orí ẹ̀ yẹn.
Ibi tí orí ẹ̀ yẹn, ẹ bá ń bu oyin kékeré, má jẹ́ ó pọ̀. Tó bá ti kúndùn oyin, ó lè Bá mi dá Aago 12 Ẹ wàá wà ní wùwọ́ ọmọlúwàbí.
Ẹ lè rọ́ sí i. Kó yà àtijọ́ original. lóru.
Gbogbo ìràwọ̀ iná ni o. Ẹ wàá tọrọ ohun tẹ́ ẹ fẹ́. Ẹ tọrọ bá bá ṣe wù yín. Ẹ dà níyàn tẹ́ ẹ bá wá, ẹ dà níyàn rẹ̀ sí, ẹ dà níyàn bá ṣe wù yín sí. Ẹ bá mi ka Psalm 3 tẹ́ ẹ dáhùn bẹ́ẹ̀ bá wòlíì ṣì wà. Psalm 3, Psalm 5, Psalm 4, ẹ ka 16, ẹ ka 19. Tẹ́ bá mi ka tán, ẹ wá rántí ọjọ́ tán bí yín, kí ọjọ́ orí yín o. Tán bá bí yín ní bóyá 1981 àbí 1982, ẹ wá bá mi ka, ẹ ti ka Psalm 19 yẹn, èyí tó tẹ̀lé.
Date of birth.
Date of birth yẹn, ẹ bá mi kà á sí. Ẹ wá mú àgbà yẹn, ẹ ṣèkè dáadáa, fi gbàdúrà. Ẹ wá mú díẹ̀ ńbẹ̀, èyí tó kù ẹ wá tú sórí, ẹ wá fi para, ẹ wá lọ sùn padà. Tẹ́ ẹ bá ti wá sùn, ẹ fi tọrọ tẹ́ fọ́ ni, ẹ wá lọ fomi san láàárọ̀ ọjọ́ kejì ní oṣù yẹn àbí ọ̀sẹ̀ yẹn. Tí ohun tẹ́ ẹ bá dáwọ́ lóò bá yọrí sí rere, ọ̀nà àlà. Bó o bá ń lé contract á bọ́ sí. Kò sí tó o fẹ́ ṣe, àyè á gbà ọ́. Ṣùgbọ́n rántí àti gbàdúrà pé ọ̀nà àrà lomi fi ń wọnú àgbọn. Sọ wọ́n fẹ́ fún ilé ìdí kan yìí, gbogbo ìràwọ̀ pátá Ló lè ṣe.
ló lè ṣe léyìí.
Tẹ́ ẹ bá ti wá ṣe ohun tẹ́ ẹ bá rí, ẹ fi comment yín ránṣẹ́. Ẹ lọ bá mi wá lùbásà.
Kan drop ẹ̀ sí ní comment section.
Ẹ bá mi wá lùbásà ẹyọ kan, kò bá ẹ̀jẹ̀ dídú, kò bá ẹ̀jẹ̀ funfun. Ẹ ti ẹ̀mọ̀ bí àwọn wòlíì ṣì wà láyé, ẹ tí àyẹ̀wò. Ẹ bá mi boil àlùbásà, ẹ jù sínú omi gbóná, ẹ sè lórí gáàsì. Ẹ wá yọ omi yẹn àtàlùbásà yẹn sínú bucket. Ẹyọ kan àlùbásà ní péré o. Tẹ́ bá ti wá yọ, ẹ yọ sínú bucket. Tí alẹ́ bá ti lẹ́tẹ̀ mọ̀ pé ẹ ní jáde mọ́ síta, ẹ wá ẹ lè bomi mix. Ẹ bá ti mọ̀ pé ó lè jẹ́ mú kí lẹ́gbẹ́ kaná, ẹ bomi mix ẹ kó lè fi pọ̀ délé tó máa tó sanra. Ẹ má fọṣẹ wẹ̀, ẹ fi sanra, ẹ wá fi wẹ̀.
Tí ẹ bá fẹ́ sùn anything past 9 àbí past 10, ẹ wá fi wẹ̀. Ṣé ẹ rí ní tí mo sọ yìí? Ẹ tiẹ̀ wò bí ìdíwọ́ bá wà lọ́rọ̀ rẹ̀, á kúrò. Èdìdí ńlá ni. Tẹ ìjọ tẹ bá ti fẹ́ ṣe yẹn, ẹ wá lọ ra handkerchief white, aṣọ ìnùjú. Ẹ wá bá mi wá iyọ̀ tẹ́ ẹ̀ ń jẹnu lé, bóyá lè tẹ̀lé sí kitchen àbí iyọ̀ dídì, ẹ bu díẹ̀ sí, ẹ wá fòdì handkerchief yẹn wípé lébi tá a fi nujú yẹn, ẹ fi sí abẹ́ pílò yín ní alẹ́ ọjọ́ tí ẹ bá wẹ̀ ẹ̀wẹ̀ yìí ni o. Ẹ wá ka Psalm 19 sí. Tó bá jọkùnrin, á kà á sílẹ̀ mẹ́sàn-án. Tó bá jóbìnrin, á kà á sílẹ̀ méje. Ẹ wá ní pé ọba finimọ̀nà, ọba finimọ̀nà, ọba finimọ̀nà, bá mi tú àṣírí ogun ìdìpínlẹ̀ tí ń jà mí, tí ń ja ayé mi. Tó o bá ti ṣe wàhálà lọ́jọ́ náà, dandan ní kó lálàá ìdìdí tó lágbára ni. Wọ́n á tú àṣírí fún ẹ. O lè rájẹ lójú oorun, o lè rí ìyá, kò sí tó ò ní rí. Ọlọ́run dìídì á dì ẹ́ lọ́wọ́ mú, á túmọ̀ gbogbo ẹ̀ fún ẹ. Èyí tó bá kù tí ò bá yí ẹ, fi comment ẹ ránṣẹ́. Wàá rí Àbí kó pe wòlíì.
Tàbí kó pe wòlíì.
Wàá rí pé èdìdí kan wà tó ní agbára.
A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o, gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì Yorùbá Gidi TV. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ẹ ṣeun bẹ́ẹ̀ tí ń wo ìkànnì wa, tẹ̀sí ń ṣíà fídíò yìí.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékètéńté, àṣẹ tó ń tẹjọba tá a gbà ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà, product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Top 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 Farm Foods, àwọn oúnjẹ tiwantiwa aṣara lóore.
Top Farm Foods ń ṣara lóore. Yam flour, ìyẹ̀fun iṣu gidi, unripe plantain flour, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ àgbagbà, beans flour, èrè gbẹrẹfun, rice flour, ìrẹsì oníyẹ̀fun tá a fi ń ro túwó, yellow pap, ògì pupa onígbẹrẹfun, gàrí Ìjẹ̀bú tó kan dáadáa, tó fi dórí smoked catfish, ẹja àrọ̀ gbígbẹ. Lábẹ́ ìmọ́tótó ni Top Farm ṣe gbogbo ẹ̀. Ó sì ṣe déédéé ibikíbi lágbàáyé ló níwọ̀n jí wọn 1 kg, 2 kg, 5 kg. Top Farm Foods, wọ́n wuyì, wọ́n gbayì, tuntun tí òun tẹ NAFDAC lára wọn. Bẹ́ẹ̀ sì ni 100% natural la ṣe gbogbo ẹ̀ jáde láti iléeṣẹ́ Top Farm Foods tó kalẹ̀ sí Industrial Development Center, IDC, Ìbẹ̀ṣẹ̀ Road, Ìkòròdú, Lagos, Nàìjíríà. Àwọn alágbàtà jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà tó fi dórí àwọn African stores, ilé ìtajà oúnjẹ ilẹ̀ wa lókè òkun. Ẹ pè 07062166771 tàbí 08027210222. Website www.tff.com.ng. Top Farm Foods, think food, think us.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe.
Tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.